Nígbà òde báyá ká lè rẹ́ni bá a dámọ̀ràn nígbà ìṣòro bá dé. Ìṣòro bá dé la ṣe ń yan ọ̀rẹ́. Ọ̀rẹ́ lọ̀rẹ́ mi àtàtà, ọ̀rẹ́ lọ̀rẹ́ mi àtijọ́, mo fẹ́ràn rẹ̀ dáadáa. Ojú mi dọ̀wọ́ rẹ o.
Ọ̀rẹ́ mi, má gbàgbé ilẹ̀ ọ̀rẹ́ o.
Ojú mi dọ̀wọ́ rẹ o.
Ọ̀rẹ́ mi, má gbàgbé ilẹ̀.
Tí n bá lọ, tí n bá rebi kan, ní pẹ́ dé.
Ọ̀rẹ́ mi, má
Ọ̀rẹ́ mi,
Ọ̀rẹ́ mi, rán Ọ̀rẹ́ mi, má gbàgbé ilẹ̀ ọ̀rẹ́.
nígbà gbogbo. Ilẹ̀ ọ̀rẹ́ la dàbí alájọbí tó ń bẹ láàrin ọ̀rẹ́.
Má gbàgbé ilẹ̀.
Ilẹ̀ ọ̀rẹ́, ilẹ̀ ọ̀rẹ́ ń yọ̀, ó ń yọ̀, ó ń yọ̀.
Ọ̀rẹ́ mi, rántí ilẹ̀ ọ̀rẹ́.
Show me your friends. Show me your friends. Show me your friends, and I will tell you are. Ọ̀rẹ́ rẹ̀ wọ́n.
Ó wà okay.
Ah, bólú dàbí ṣe ló sì ń lọ ni.
Ẹ wo, mo ti ń lọ, mo kàn ní kí n yọjú sí staff rẹ fún mi.
Àwọn ọ̀rẹ́ mi dà?
Wọ́n wà nílé, àwọn àtàwọn staff rẹ fún mi.
Àwọn bá ti dúró gbogbo nǹkan tá a lọ fẹ́ discuss nǹkan. I'm so excited. I can't wait.
Oh, yeah.
Ṣé o ti congratulate?
Congratulations, sis.
Thank you. Anyways, àwọn nǹkan tó fẹ́ bẹ́ẹ̀ discuss, I can always do it over the phone.
Yes, you can always do that.
All right, then I'll call you.
I'll call you too. I'll double.
So I'll Hey, that's me.
Finance right. Bye.
Hello.
Ó ga jù.
Ọ̀rẹ́ mi.
Congratulations, darling.
Thank you.
I'm happy for you.
Ìyàwó ṣìgín. Ìyàwó lọ́ọ̀dẹ ọkọ.
That's me. Yes.
Olúwa fẹ́ràn mi, ìyàwó tuntun.
Yes, sir.
Hey, hey.
In fact, I'm too happy. Like, I never expected this. Oh, God.
Oh. Oh my God.
Máa jáde bọ̀, ó ń ṣẹ̀ mí o, kó yẹ kó máa jáde mọ́.
Ah, kí ló mean náà? Ṣé mo ti wed ni?
Àbí?
Ṣé à ní prepare ni? Ẹ̀wọ̀ ẹ̀wọ̀, ẹ̀yin ọ̀rẹ́ mi. Ẹ̀yin gangan ni mo fẹ́ count on at this time. Ṣé mo pé mi mọ bó ṣe ń ṣe wo kíní? So gbogbo plans, everything tẹ ní in line, ẹ jọ̀ọ́ yẹ kí n
Ó dé fọkàn balẹ̀.
Ó tún padà sẹ́yìn.
Ṣé mo mọrú iṣẹ́ tí mò ń ṣe? Èmi àti Uncle Fọlá ti sọ̀rọ̀ already.
Oh, okay.
Kọ́ tiẹ̀ máa mú owó kọ̀ọ̀kan wá. Oúnjẹ, everything kọ́ filẹ̀ fún mi.
Hey, ọ̀rẹ́ mi.
Èmi ò gbà.
Tí mi ò bá ṣe fún ẹ, ta ló fẹ́ ṣe fún?
Ọwọ́ lọ bẹ̀. Àwọn guest wa, wọ́n máa gé àwọn wọn jẹ báyìí.
Ah, no, I'm so happy.
Èmi ò tiẹ̀ wá bá Uncle Fọlábí lọ́rọ̀. Ìyàwó gangan mo bá lọ́rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Yeah, ṣáà sì fún mi ní gbogbo colours tó fẹ́.
Okay.
Iye guest tó ń bọ̀, ibi tó fẹ́ kí cake mi wà, ibi tó fẹ́ kí àwọn Ṣùgbọ́n then truly the colour of the day is very important because I really want a choice so that you can feel the atmosphere.
Of course, of course.
Òun ló máa dictate nǹkan tí tá a bá ṣe máa ṣe ọkọ ẹ̀ lọ́jọ́ yẹn. Òun ló lè máa dictate atmosphere bó ṣe fẹ́ kó rí.
Thank you. You already know pé I love everything simple. I don't like something too loud.
Okay.
Like, so everything that mo ṣe enjoy, ó láti wà cozy. But first of all, ṣe nǹkan àwọn family members wọn máa ní problem tí wọn.
Ẹ̀hẹ́, ní mo fẹ́ bẹ̀rẹ̀, how many guests la expect?
Ọ̀la mo máa lọ rí mummy. So o mọ̀ pé àwọn parents wa, àwọn náà máa ní family, olórí ẹbí kìíní kan. Wọ́n lè fẹ́ máa ṣọ́ lè fẹ́. So máa lọ sọ fún kí n inform pé we have a wedding to plan. So wọ́n lè inform me of àwọn tó ń fẹ́ pè, nǹkan tó fẹ́ mú and all that. I don't want something too loud.
And how many guests?
Mo ṣe máa find out. Má ti
Ó fi ipò ti súnmọ́ jù. Ó ẹ̀ṣẹ̀ lọ sí ọ̀dọ̀ mummy. Àsìkò tó wà yìí, ó yẹ kó wà nínú ilé, kó máa relax ni.
No, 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 At least mommy láti wà involved.
no, mommy no
Gbogbo family wọn, wọ́n máa fẹ́ máa ṣọ́, wọ́n máa fẹ́ ṣe, wọ́n máa fẹ́ ṣe.
Mo fẹ́ kí kinní máa glow.
Ó máa glow.
So tomorrow, I'm going to see my mom. Then tí máa dé látọ̀dọ̀ wọn, I'll give you guys feedback.
Wo wá important kí mi tiẹ̀ mọ gbogbo guest ẹ bá ti conclude sí.
Okay.
Yeah, because mo máa tọ àwọn ọkọ ẹ báyìí. Ẹ̀yin ìyàwó right ni màá tún yìí. Yeah. Then colour yẹn, a láti separate yẹn.
Well,
A láti separate yẹn, ọ̀tọ̀ ní tiwa.
Okay, fine.
Ọ̀tọ̀ ní tàwọn ọkọ ẹ̀.
But whatever tẹ́ bá máa ṣe, ẹ make sure pé tí àwọn ọkọ àti tàwọn ìyàwó kó ra jọ.
No, jọ̀ọ́ bá jẹ́ pé mo fi gbogbo bá kọ́ mi ṣẹ́ mi.
Separate wa ni.
Má kọ́ mi ṣẹ́ mi.
Yóò pé tí o máa ti fẹ́ ọkọ àti dé ọkọ nìyẹn.
Really?
Òótọ́ ló sọ.
Ìyàwó àsìgí, ìyàwó lọ́dẹ ọkọ, ó ga jù wọ́ ìbejì lẹ́ẹ̀mẹ́ta ló máa bí. Yes, wà á kọ́kọ́ bí méjì kan obìnrin, wà á bí ànàdá méjì.
Stop.
Wọ́n di kẹta, àdàkùnrin àtobìnrin.
Ó dáa kí wọ́n náà bí méjì.
So let's
Hello, ọkọ mi. Báwo ni? Ẹ mo tiẹ̀ ní kí n ṣàlàyé kankan fún yẹn nítorí àbúrò bàbá ẹ̀ wọ́n wálé Mo dẹ̀ ṣàlàyé fún wọn pé mo fẹ́ ṣèyàwó. Wọ́n wá ní àfikún náà wá kó wá fẹnu ara ẹ̀ ṣàlàyé fún àwọn. Wọ́n níjọ́ làwọn ti rí ẹgbẹ̀yìn. Bàbá lè sàlẹ̀ náà ni. Ó dá ọkọ mi. Wá yọjú sí wọn, ṣùgbọ́n èèyàn kì í nílé ìyá kó má nílé bàbá o. Ṣàánú mi o, ṣó ti gbọ́? Àwọn èèyàn àbẹ́ẹ̀ náà kì í ṣe èèyàn bẹ́ẹ̀ o. Ọkọ mi, ọmọ aládìyẹ ògọ̀gọ̀ màlè, ọmọ adúrúnmádé, ọmọ adúrúnmùsùpàdé ẹjẹ. Màmá retí ẹ ṣùgbọ́n. Ó dáa o, àní pàdé ayọ̀. Okay, bye. Ọmọ ńlá.
Fẹ́ràn mi, fẹ́ràn mi, I don't understand you most times. Kí ló wrong inú pé kò ní sùúrù dìgbà tí màá fi ráyè kí n gbé ẹ lọ fúnra mi? Ó ní dandan dandan fẹ́ lọ wọ cab, fẹ́ lọ wọ cab.
Baby, you're busy and you know èmi àtàwọn ọ̀rẹ́ mi a ti bẹ̀rẹ̀ gbogbo plannings already. Mo dẹ̀ sí pé mummy náà pé mo ń bọ̀. So mo láti inform wọn so that àwọn náà lè sọ fún àwọn necessary people. You know, don't worry. Ah ah. Mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe o. I know you will be missing me while I'm gone.
Of course, I will miss you.
But I'll be back before you know it. Trust me.
Well, it's alright. Mo kàn fẹ́ kó wà comfortable ni. I'm telling you.
Má wà okay. Má wà okay, má worry.
Ọlọ́run bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀.
Àmín, àmín, don't worry. Mi ní pẹ́ ọdún mummy náà làwọn ti miss me. Bàbá wọn dúró for some days. Mo ní ẹ má worry. But kò ṣe days mo fẹ́ lò pẹ̀lú mummy. Tí n bá ti lo 1, 2 days, mo sábọ̀ wá kọ́kọ́ mi ní.
Ó ti mọ́ ẹ lára kó máa wọ cab. Come on.
Ṣé o rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní town yìí? There is traffic everywhere.
I know.
So that's why I hate driving. Tí n bá ti wà nínú taxi tèmi, mo ti wà okay. I'm good to go.
Ọlọ́run aṣọ ẹ̀.
Àmín.
Á dẹ̀ bá ọmọ jọrò.
Àmín, ó ṣe ọkọ mi. Hello, ọ̀rẹ́.
Ìyàwó, ìyàwó.
Àbí o, èmi nìyẹn o.
Báwa ló wúwo. Báwo ni, níbo ló wà báyìí?
Yes, mo ti wà lọ́nà. Yeah.
A ṣe fún ìpàdé. Ọ̀rẹ́ mi, I'm happy for you. Ìyá tó fún kábíyèsí ẹ̀. Lẹ́yìn wọn bá ṣe ló kàn lẹ́yìn. Àwa ló kàn lẹ́yìn ẹ̀, àwa ló kàn.
Àbí o. Bẹ́ẹ̀ni. Ah, hello ọ̀rẹ́, wo jẹ́ kí n pè padà, máa pè tí má dọ́dọ̀ mummy. Fọlábí wà lórí, ó wà call waiting. Yeah, yes.
Ọlọ́run bá mi ṣe ẹ. Take care. Bá mi fún màmá. All right. Ó dàbọ̀. Ṣé o fẹ́ kí n máa sọ̀rọ̀ lójoojúmọ́ ni? Mo máa ń sọ fún yín pé tẹ́ bá ti fẹ́ kó ẹja, ẹ máa make sure pé ẹ mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹjọ́ ń ṣe nǹkan tí wọ́n máa kó tó máa wá, ẹ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan kó márùn-ún. Tẹ́ bá ń bú bẹ́ẹ̀ yẹn, ó máa rún sínú train. Ẹ́ ó da gbogbo rice yẹn sínú cooler, ó máa gbà á. Èwo ni wọ́n ṣe bẹ̀rẹ̀ látẹ̀kan? Ṣé ti ṣe mọ́ínmọ́ín yẹn? Mo tiẹ̀ jẹ́rìí yín náà. Èwo ìdúró wo ló ń dúró? Ẹ wá nǹkan kan ṣe.
Baby.
What's up, darling? Ṣé mọ́tò yìí ti move?
Ah, mi máa tẹ̀lé mọ́tò yẹn mọ́ o.
Ìyá.
Because bàbá yẹn kàn fẹ́ máa delay mi ní mi lè fẹ́ fòrò dé ọ̀dọ̀ mummy. First of all, kọ́kọ́ change tire. Mi mọ̀ nǹkan tó ṣe àwọn people yẹn. You want to travel? Are you not supposed to have changed your tires or checked everything? Kó make sure pé everything wà in place. Ó tún wáyà, ó tún ní kinní kan bàjẹ́, òun fẹ́ sáré rà, ó ń dúró de kinní kan ọkọ̀ dó sẹ́gbẹ̀ẹ́ títì ni. Èmi ṣáà ti rí mọ́tò kan tó ń lọ towards ọ̀dọ̀ àwọn ọmọ mi ṣá. Bí àwọn sọ́lẹ̀.
Ah, sọ́lẹ̀ báwo? Ah, baby, má wọ sọ́lẹ̀ o.
You worry too much. Don't worry, I'm fine.
Àwọn nǹkan mẹ́rin ò safe now.
Ah, no, mi support ẹ o. Ó ṣe kúkú sanwó gbogbo passengers tó kù, ẹ máa kábíyá dẹ̀ máa gbé yín lọ. Aròró ló máa pa ẹ́. It's alright, Ọlọ́run máa bá mi ṣọ́ ẹ.
No problem. I'll call you when I get to mommy's place.
Okay, no problem. Ọlọ́run á fi ṣọ́ ẹ̀ṣọ́ yín. Màá tún check ẹ.
Kí ló rí jẹ? Ah, wọ́n ti mú àlà pé mi ò sí àrùn báyìí o. But ọbẹ̀ wà ní freezer now. The only thing ni pé wàá máa struggle àti tẹ̀bà. Ó tẹ̀lé ra àmàlà náà.
No, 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 no. N wo bóyá kí n boil rice.
Okay, baby. All right, love. Love you.
Love you too, darling. Safe journey, yeah. Màá tún check ẹ. Yeah.
Ǹjẹ́ lè ṣàlàyé fún wa kí ni, báwo ló ṣe ṣẹlẹ̀ gangan, and when was the last time tẹ́ bá wọn sọ̀rọ̀ gbẹ̀yìn, àbí ṣe ní idea ibi tí wọ́n tún lè gbà lọ yàtọ̀ sí ibi tí wọ́n láwọn ń lọ?
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni mo ti kọ sínú statement mi lọ́dọ̀ yẹn.
Okay.
Èmi fúnra mi mo drop ẹ ní garage. Ó dẹ̀ wọ car.
Your presence.
Yes. Ìgbà tí mo dẹ̀ pé láti check on her, ó sọ fún mi pé car yẹn ò tètè kún. Ó ní kó ṣe sùúrù. Ó ní ìkan nínú àwọn táwọn jọ wà ní mọ́tò yẹn ní káwọn lọ wọ́ sọ́lẹ̀.
Oh.
I was against it. My sweetie, why tó ṣe máa wọ sọ́lẹ̀? Why don't you even pay for gbogbo àwọn tó kù nínú car yẹn? Kẹ́dẹ̀ move. Oh, and ó ṣáà sọ pé that would be too much money. It's not too much money. Eventually, ó lọ wọ sọ́lẹ̀ yẹn. I was against it. So when I called to check on her again, ó láwọn ti wà lọ́nà.
Oh, okay. Ṣé wọ́n sọ ibi tí wọ́n dé gangan the last time tẹ́ pè wọ́n? Ṣé wọ́n sọ pàtó ibi tí wọ́n dé gangan? Then besides that, ǹjẹ́ ti ráyè bá mọ́mì wọn sọ̀rọ̀ rárá?
Ìgbà tí mo pè pé kí n tún check on her, fóònù ẹ̀ ò lọ mọ́.
Yeah? Oh, wow.
Mo wá pe mọ́mì.
That's fine.
Mọ́mì gbé fóònù lẹ́sẹ̀kẹsẹ̀ pé àwọn ò tí ì rí, pé kò tí ì dọ́dọ̀ àwọn. Bẹ́ẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní wà worried pé kí ló ń ṣẹlẹ̀. Àtìgbà yẹn bí èmi ṣe ń pè ni mọ́mì ń pè.
They get through.
Yeah. It's sad.
Surrenders.
Láti bo síbo?
Ẹ jọ̀ọ́, ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀rẹ́, kí lẹ lè sọ fún wa nípa ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ gangan tó lè ràn wá lọ́wọ́ lórí case yìí, because we need to get this done.
Ẹ wo, inspector, sí nǹkan tá a fẹ́ sọ ju wípé gbogbo nǹkan tí Uncle Fọlábí sọ pátá bẹ́ẹ̀ ló ṣe rí o. Kò sí rọ́ńbẹ́ because tó jẹ́ kó yé àwa wípé òun láti tètè máa lọ so that gbogbo owó táwọn màmá máa lò, òun á lè lọ drop ẹ̀ fún wọn lọ́hùn, kóun yanjú tiwọn, kóun lè padà wá sẹ́kọ̀ọ́ láti wá jókòó tí ọkọ òun.
Ẹjọ́ sọ yẹn kó tó travel.
Of course.
Ó dájọ́ sọ ni.
Kò fẹ́ máa lọ́bọ̀ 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 lọ́bọ̀. Ó wò pé òkè tó máa ti ṣe ti màmá kúrò bẹ́ẹ̀, ìyókù káwọn máa yanjú ẹ̀ láàárín ara wa. Bó bọ́rọ̀ dẹ̀ ṣe wá rí rúdurùdu báyìí, kò tiẹ̀ wá yé mi mọ́.
Even sef, fúnra mi mo pè fúnra mi, ó sọ fún mi pé òun ò ní pẹ́ débi tó òun lọ. Bó ṣe wá dòrò ogun, ó lè lé kò délé, ó lọ kókò dóko, ó wá tó kó ìrókò tó kó ìrókò tó èyí ni òye mi. Jọ jọ, ẹ ṣàánú, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá. Ó dàbí ọ̀la ni wedding ti súnmọ́.
Ah, ẹ̀sìn lélẹ́yìí, ẹ̀sìn rèé.
Ẹ má worry, àwa á gbìyànjú gbogbo nǹkan tá a bá lè ṣe. As soon as tá bá ti get, tá bá tún ti need any help látọ̀dọ̀ yín, we will really have to call you, please. Ẹ jọ̀ọ́.
Inspector, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe ní case èdè special case ni o. Ẹ má treat ẹ bí àwọn ti tẹ́lẹ̀ o. Ṣé ní gbogbo àwọn rédà yín, ṣé ní gbogbo connection yín tẹ máa fi ń wá àyàn yẹn, ẹ tó tàn kẹ tó increase network yín, ẹ jẹ́ kó reach anywhere tó bá wà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, because wedding ti kú ọjọ́ wo ń bì yìí, gbogbo ẹ̀ṣọ́ láti mú àti mú gèlè àti pèrò àti lẹ́nu àti fọ́bù àti fi ilé pọ́tí àti fọ̀nà òrùka. A gbọ́dọ̀ ṣẹ̀ sí, a gbọ́dọ̀ ṣẹ̀ sí.
Ọlọ́run àrùn ṣẹ̀gbọ́n, ẹ má worry, ẹ fọkàn balẹ̀.
Ṣé ní lágbára Ọlọ́run, iṣẹ́ yìí Ọlọ́run àfi gbóríyìn fún yín torí ẹ máa rí ṣe. Tẹ́ bá wá rí ṣe tán, ẹ ní promotion ẹ ṣe yín lágbára Ọlọ́run. Ẹ bá wá wọ́rẹ́ ẹ.
Ẹ ṣé gan. All right, let's take care ara yín, okay?
Jọ̀ọ́.
I'll talk to you. Ẹ ṣé gan. Thank you. All right.
Thank you, sir. Fèrè fún mi.
Ṣé kò tó torí ni?
Fèrè fún mi, kí ló dé náà? Kí ló dé tí wọn náà tún ṣe báyìí? Kí ló tó ń wa ẹkún mu báyìí?
Ọ̀rẹ́, ìgbéyàwó tó ti kọ̀la, kí la fẹ́ sọ fáwọn èèyàn? Kí la fẹ́ sọ?
I understand, but má gbàgbé wípé ìwọ gangan fúnra rẹ̀ ó ní láti wà strong nítorí ọkọ ẹ̀. Kò yẹ kó jẹ́ wípé àwa tí a wá pẹ̀tù sí wọn nínú a tún máa kúrò ní bá wọn. Nígbà tí wọ́n bá wà emotional báyìí, ó kò yá kàn kú ni àwọn kan máa wọ kọ́kọ́ lè burst into tears or kàn wá emotionally dead. So you really have to like be strong láti encourage wọn. Ṣé kó bọ́ta kó tún ní tí wọn náà sunkún ni? Ṣẹ̀ṣẹ̀ fẹ́ pa ni? Ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ká pa ni?
Ok, mo ti gbọ́ rẹ̀.
Take it easy.
Mo ti gbọ́.
Alpha báyìí, kí ni ká ṣe? Ah, èmi fẹ́ máa lọ nìyẹn.
Ẹ ìwọ lè máa lọ ná. Mi ì fẹ́ fi bọ̀dá yẹn lẹ̀ bọ́ ṣe wà yẹn. Jẹ́ ń lọ dúró tì wọ́n kó fi wà ókè. Ṣó ti yé ẹ?
Ṣé bó ló máa tẹ̀lé mi lọ síbi tí mò ń lọ tẹ́lẹ̀ yìí?
Má bínú ọ̀rẹ́, bọ̀dá yẹn ò ṣe filẹ̀. Kò ṣe filẹ̀ ni, ìwọ náà bọ́ ṣe ń bọ́ ẹ wò rororo.
Ẹ ok.
Jẹ́ ń lọ attend sí wọn jù, má bínú.
No wàhálà.
Tí n bá ti ń bọ̀, má yà sọ́dọ̀ ẹ̀ ń ṣọ.
Ẹ ok, jẹ́ kí n máa lọ gbà yẹn. Ẹ but má sunkún wọlé o. Má sunkún wọlé lójú ẹ tó bá ti.
Rárá, mi ò sunkún wọ̀.
Then kó máa fún wọn ní encouragement, kó máa sọ fún wọn pé very soon ọmọ rẹ àti ẹ̀tì kò ní pẹ́ dé. Kó tó máa sọ nìyẹn o. Má sunkún débẹ̀ lójú ẹ o.
Orí wa ò ní sọnù láéláé.
Ah! Lójú ẹ tó máa fi wọnú ilé kò sojú lójú ẹ. Ah! Ah! Ah!
Show me your friends.
Oh!
Show me your friends. Show me your friends, and I will tell you are. Ọ̀rẹ́ rẹ̀ wọ́n mi o.
Ọ̀túnba. Baby.
Ọ̀rẹ́ wọn mi o.
Kí ló dé látàárọ̀? Ẹ́ ó kàn tiẹ̀ dá mi dúró síbà látàárọ̀. Kí ló dé? Kó dá o.
Kò dáa, kò dáa, kò dáa. Báwo, Ọ̀túnba, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ordinarily mi ò kì í ṣe bẹ́ẹ̀. Tí kò bá sí nǹkan kan tó ṣẹlẹ̀ tó dìlé mi, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé mi kì í fọ̀rọ̀ yín ṣeré náà.
Kí ló wá ṣẹlẹ̀ látàárọ̀?
Ẹ ṣàmọ̀ ọ̀rẹ́ mi, fẹ́ràn mi.
Ẹ ẹ ẹ kí ló Ẹ kí ló ṣe?
Tèmi àti ẹ̀ jọra díẹ̀ yẹn. A máa ń wà. Ó máa sọnù, bóyá kidnap ẹ ni o, bóyá ó miss wí ẹ ni o, bóyá kan ni o, kò yé wa. Wàhálà tí gbogbo wa kó sí nìyẹn títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀ sí àmà ìsìn rí. Kò máa ń ṣe nǹkan kékeré. I mean, tí ó bá ṣe pé bóyá ó ní bẹ́mi àti yín gan ṣe jẹ́ ni, I mean, mi kì í fẹ́ fọ̀rọ̀ yín ṣeré. Kò yẹ kí n bọ́ta o, kò tí ẹ yẹ kẹ́ rí mi.
Ìyẹn lágbára díẹ̀ o.
Bẹ́ẹ̀ pé yàn ń mọ̀nù lọ́wọ́ báyìí ni.
Bóyá ó lè ó ṣeé ṣe kó ní boyfriend mi tó jẹ́ bẹ́ẹ̀ ló wà. Ẹ wá lọ síbẹ̀ náà, àbí àgbàlagbà ṣáà kàn lè sùn kó sọ̀rọ̀ lẹ́yẹ.
Ọ̀túnba, ẹ máa tọrọ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ẹ máa ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbà mí.
Èèyàn kan lè dàgbà kó máa bẹ̀rẹ̀ sí rírìn wérewère, ó ti láti jẹ́ pé ó ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wẹ́ Ó lè dán ló mú ẹsẹ̀ ò lè tọ̀ o, so ẹ wá ẹ bá débi kan.
Ah, Ọ̀túnba, ẹ̀dùn náà, kí ni gbogbo ọwọ́ yẹn? Àwọn wo ló lè kí lẹ mean? Àwọn wo lẹ ń ta sí?
Wo, jẹ́ ká fìyẹn lẹ̀ o, jẹ́ ká fìyẹn lẹ̀. Bí mo ṣe wà yìí, ara mi ti kún ìkúnkíkún ni owó èmi ti mí ìsì ẹ̀ wò ṣá lọ. Fi ọ̀rọ̀ yẹn lẹ̀, jẹ́ ká lọ.
Gbogbo gbàṣà ẹ̀ mọ̀jú yẹn lọ, ẹ máa máa gbọ̀n pẹ̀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 .
Ẹlẹ́bọ̀ ojú wa.
Ẹbí tí bẹ́ẹ̀ tí ṣe jẹ́ nìyẹn, bàbá yín pọ̀, ó jẹ́rìí yín.
Tá mo wò yìí? Mo ti lọ́lá rè nà àbí àwọn Fọlárin kan rè? Òun náà ni.
Hello bàbá, mò ń jẹ, mò ń jẹ, mò ń jẹ, mò ń jẹ. Ẹ má fọ bàbá. Àwọn ẹran tẹ máa ń láìkì yẹn ló wà lẹ́ báyìí. Tẹ bá ráwọn eléyìí, ah, obì mi tún máa gbójú ju tẹ́lẹ̀ lọ. Ẹ gbà bẹ́ẹ̀. Ok, a máa expect yín. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ti kú o. Tẹ bá ń gbọ́ gbọ́dọ̀ mi tó ń gbé wọn káàkiri, èmi ni. Tẹ bá gbọ́ gbọ́dọ̀ mi, èmi tí wọ́n ń pè bẹ́ẹ̀ lélẹ́yìí, èmi ni wọ́n ń gbé wọn káàkiri. Ẹ ti kú.
Kọlọ́run máa jà bọ́
Àwọn tó máa sọ́wọ́ mi, wọ́n dé tọ́sí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣe wò mí, ẹ ṣẹ̀ṣẹ̀ mú déètì ni mo fẹ́ ṣe wedding.
Ẹ ṣe wedding, Ọlọ́run bá tiẹ̀ jẹ́ ni.
Àṣẹ.
Ta ló kọ́ ẹ?
Ẹ ìfilẹ̀, ó máa ṣe wedding. Ẹ̀yin ẹ gba ẹsẹ̀ kan lọ́wọ́ ẹ̀, ká gba apá kan lọ́wọ́ ẹ̀, ká dẹ̀ yọ ẹyin ju ẹ̀.
Ọba já gbogbo ìlú wa.
Ó ti ṣe wedding.
Bábò Ọlọ́run, ẹjọ́ ẹjọ́ dé mi kẹ́kọ̀ọ́ mú méjèèjì yẹn, mo ti ní kọ́sítọ́mà fún.
Lóòótọ́?
Ọlọ́run.
Ṣé ká fi ilẹ̀ fún?
Ẹ filẹ̀ fún ẹ bábò.
Ọbẹ̀ lọ́fẹ̀ ọbẹ̀ èwo èwo ìwọ bẹ́ẹ̀ lọ́fẹ̀.
Kọ́ba pẹ́ kọ́ba gbó lórí àwọn ló wà ìfẹ́ tá a fẹ́ di ìyẹn ojú káfíńlá ta lọ o.
Mo ti lọ la. Kí ló tó ṣẹ̀ṣẹ̀ ń wọlé wò yìí? What time now? Ok, nígbà wo ló fẹ́ dáná? Ìgbà wo làwọn gan fẹ́ jẹun báyìí?
Orí yẹyẹ ni mo kó, orí yẹyẹ orí yẹyẹ ni mo
Baby, báwo lè ṣe máa ń sáré gbàgbé nǹkan báyìí? Ẹ ṣàmọ̀ wípé à ń wá ọ̀rẹ́ mi, fẹ́ràn mi. Ẹ mọ̀ bá sígbà tó ti lọ síbi tó travel lọ lọ́dọ̀ mọ́mí ẹ̀ wípé kó lọ ṣàlàyé fún wọn nípa ọ̀rọ̀ wedding, kò tí ì padà dé. Orí wàhálà yìí náà ni gbogbo wa wà títí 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 títí, kò síbi tá ì tí ì dé. Mi ò rí police station tá ì tí ì lọ. Aláti máa lọ draw pictures ẹ̀ káàkiri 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 lè bá wa wá. Ẹ wedding ló kọjọ́ mélòó kan sí. Kò sí báwo la ṣe fẹ́ jókòó, báwo la ṣe fẹ́ relax, báwo ni ọtí ẹ ṣe fẹ́ tí èmi ọkàn ṣe fẹ́ balẹ̀. Mi tiẹ̀ wá wo time, mi tiẹ̀ wá mọ̀ pé time ti lọ tó báyìí. Orí wàhálà yìí náà ni wàhálà yẹn pọ̀, Ọlọ́run má jẹ́ ká máa ní kò ṣe dáadáa.
Ga eléyìí serious o. Ẹ but ṣé ẹ ti check àwọn bóyá ẹ ti check around, bóyá bí any accident kankan ṣẹlẹ̀ lọ́nà, or bóyá ẹ máa ti visit àwọn bíi mortuary kankan?
Ah, baby, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Mortuary? Ọlọ́run jẹ́ ká rí kò ṣe dáadáa. Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kó sí nǹkan tó máa ṣe fẹ́ràn mi, kò ní kú lágbára Ọlọ́run. Ẹsẹ̀ tó fi rìn jáde ló máa fi wọlé padà.
Ah ah, má get me wrong, mi ò sọ pé ó kù. Wọ́n fẹ́ kó mọ̀ pé ìwàkúwà la máa ń wà kan tó bá sọnù.
Ibi tí mortuary kan, ibi tí mortuary kan, má jẹ́ ká wà dé bẹ́ẹ̀. Àgọ́ irọ́ o, kò lè tó yẹn.
It's alright, it's alright. Wo, ṣé bó ṣe ń wò mí, ibi ń pa mí.
Please, tètè wọnú kitchen lọ sí kó lọ get nǹkan tí mo lè jẹ.
Ó jẹun látàárọ̀. Fọlárin, báwo ló ṣe máa ń ṣe báyìí? Má ṣe rẹ léṣe nítorí ulcer náà. Òun láti ti fi nǹkan sínú. Kò dìgbà tí n bá ṣẹ̀ṣẹ̀ dé pé mo wá ń dáná kó tó jẹun. Torí ẹ̀nà la ṣe máa ń ní àwọn finger foods nílé, snacks oríṣiríṣi, àwọn small shops gbogbo ẹ̀ wà nínú fridge, wàá tẹ̀ fi sí microwave, wàá tẹ̀ fi rónú náà. Ó wá jíjẹ kankan látàárọ̀ yẹn.
Nothing.
Oh, I'm truly sorry about that.
It's okay.
Wàhálà yẹn ló pa, I'm truly sorry. Ẹ so kí ló máa jẹ́ ṣèkí sáré lọ bẹ́ẹ̀ prepare?
We'll just cook anything. Ṣáà lọ wá nǹkan kan sí fún mi, please.
Ok, ṣebí ẹ̀fọ́ yẹn ṣì wà, ṣe mọ̀ pé ó like mo ṣiṣẹ́ náà wà bí ẹ jẹ́ kí n bẹ́ẹ̀ ro sẹ́mo sí ìyẹn máa fast.
Okay.
I'm so sorry, darling. All right, má bínú sí mi torí Ọlọ́run, ṣe ìdàgbọ́ Ọlọ́run máa ń fi oṣù gbọ́.
No, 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 no.
Jẹ́ kí sáré lọ bẹ́ẹ̀ sẹ́mo yẹn kí n bẹ́ẹ̀ ṣe àbí àtẹ̀fọ́ yẹn kò bẹ́ẹ̀. Má bínú jẹ́, má bínú, má bínú, má bínú, má bínú.
Kọlọ́run máa jà bọ́ sọ́wọ́ ayé. Ọlọ́run máa jà bọ́
Ẹ ṣe ẹjọ́ torí Ọlọ́run. Níbo lẹ bá ń bá dé? Níbo lẹ gbúrò ẹ sí? Ṣé ẹ ti gbúrò ẹ? Ṣé ẹ ti rí?
Màámi, bákan náà ni o, ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n ṣèlérí fún wa pé àwọn á wá jáde fún wa. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe ní rere. Ọ̀rẹ́ wọn ò ní sọnù láéláé.
Ah, orí mi lẹ́dàá mi, ṣàánú mi, má jẹ́ fojú sunkún ọmọ, má jẹ́ mọ sáré ọmọ ojú kẹpà ojú kẹrẹ mọ. Mo fẹ́ wọ ọmọ mi sí báyìí torí Ọlọ́run. Ah, ẹlẹ́dàá mi mà ṣàánú mi o.
Mọ́mì, mọ́mì, ẹ má fẹ́kún ṣera yín léṣe. Lágbára Ọlọ́run, Fẹ́ràn mi ń bọ̀ wá bá wa. Ẹsẹ̀ méjèèjì tó fi kúrò nínú ilé náà ló máa fi padà sínú ilé. Ẹ má wàá jẹ́ kí àìsàn ó dé ara yín kó tó di wípé ọmọ yín gan padà dé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ní fẹ́ kẹ́ kóra yín sí rònú.
Ẹ má sunkún mọ́.
Àwọn ọlọ́pàá náà lọ dé yìí.
Ah, mama, ẹ káàsán.
Ẹ káàsán.
Mr. Fọlábí.
Officer.
Ẹ káàsán. Ẹ káàsán.
Àwọn ọlọ́pàá náà nìyí. Kọ́lọ́n ṣàjẹ́ kán mú ìròyìn ayọ̀ wá bá wa. Báwo wà ní?
Mo ní kí n wá béèrè ni, ǹjẹ́ anybody ti pè yín?
A rò pé ọ̀rọ̀ tí a rò pé information ló mú wá fún wa ni pé bóyá wọ́n ti rí àbí nǹkan kan.
Ṣé wọ́n ti béèrè owó kankan lọ́wọ́ yín? Because strategy wọn nìyẹn o. Bọ́n ṣe máa ṣe ni wọ́n á ti máa béèrè owó. Ǹjẹ́ anybody ti pè yín rárá báyìí?
Kò sí anybody tó pè wá. Kò sí anybody. Tó bá pè mí, kò sí iye tó pọ̀ jù fún mi láti san. I'm telling you.
Ṣé àwọn gbọ́ ọmọ mi ni?
Màmá, mo fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀, màmá. Ṣẹ gbọ́, Ọlọ́run máa ṣe fún wa ní rírí. Gbogbo ipá ta lè sà làwa náà ń sà. Ah, mo dẹ̀ gbàgbọ́ wípé Ọlọ́run máa ṣe fún wa ní rírí láìpẹ́ láì jìnnà. Màmá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kú ọ̀rọ̀ ọmọ. Ẹ fọkàn yín balẹ̀, màmá.
Ẹ ní dààmú, ẹ ní sọnù o.
Ọlọ́pàá.
Bẹ́ẹ̀ sì yóò ti tó.
Àtọ̀.
Jọ, bẹ́ẹ̀ sì yóò ti tó.
Ọ́fíìsà, ó ti ń pẹ́. Ẹ bá wa káràmásìkì, ẹ jọ.
Àmọ́ bóyá àwọn kidnappers ni, àmọ́ kankan tó ṣẹlẹ̀ sí, àmọ́ kan tó ṣe Fẹ́ràn mi, I mean.
Ẹ má worry, gbogbo ohun tó bá yẹ ká ṣe la máa ṣe. Ọlọ́run á dẹ̀ ṣe fún wa ní rírí, ṣẹ gbọ́. Ẹ fọkàn yín balẹ̀. Mr. Fọlábí, màá tún máa kàn sí yín, ṣẹ gbọ́. Ẹ take care.
Ẹ rárá sà. Ẹ wo, èmi ń lọ. Ọ̀rọ̀ gidi la rò pé àwọn ọlọ́pàá wa sọ, bóyá progress ti wà ní àbẹ́ẹ̀tì ẹ̀ wá gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu ṣá. Wọ́n tún béèrè lọ́wọ́ àwa ṣá wa gbọ́ information.
Kúnlẹ̀ bí ọmọ o.
Ń lọ ìwé mọ́mì, èmi ti fẹ́ máa lọ because bí mo ṣe gbọ́ pé wà round, ọmọ ni mo filẹ̀ ní store, so mo dé láti tètè padà lọ. Ẹ báwo lẹ́yìn ṣe ń rìn sí yín wa?
Mo ti ní káàbúrò mi wá gbé mi tó bá ṣe tán bí tó lọ.
Olówó òun Fọlábí bó ṣe rí. Wọ́n ní ẹ jẹun. Kí ló dé? Owó ẹ ṣe rù. Ẹ jọ̀ọ́, ẹ má fi ìrònú ṣera yín léṣe o.
Wọn kò Fọlábí, ẹ jẹun náà, ẹ jẹun náà. Mọ́mì, ẹ mọ nǹkan, ẹ jẹ́ kí èmi àti yín máa lọ sọ́dọ̀ mi. So ẹni tó fẹ́ wá gbé yín, ẹ kọ́kọ́ wá gbé yín lọ́dọ̀ mi ń bẹ̀.
Nǹkan tẹ́ bá ti sọ náà ni.
Màmá, ẹ jẹ́ ká máa lọ sọ́dọ̀ tèmi. Ẹ jẹ́ ká máa lọ sọ́dọ̀ mi. Ẹ fọkàn balẹ̀, mọ́mì, ẹ fọkàn balẹ̀, ẹ jẹ́ ká máa lọ sọ́dọ̀ mi.
Àwa kẹ̀, Ọlọ́run ló já wa ni. Ah, àní fún mi.
Báwo ni bọ̀dá Kàsálí?
Ẹ káàbọ̀.
Ṣé dáadáa lẹ?
Ah, ẹ kú jọ́ mẹ́ta. Ẹ tún fẹ́ bá yín sọ̀rọ̀ kan o. Ah, mi ò ní fẹ́ ṣàlàyé fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Ah, Àǹtí fún mi, ọ̀gá ń ronú o.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá ń ronú o. Tí n bá fẹ́ rí ọ̀gá, mo ṣẹ̀ṣẹ̀ máa ń wọnú ilé lọ bọ́ọ̀gá ni. Màá máa bọ́ọ̀gá gan sọ̀rọ̀ báyìí. Ọ̀gá kan máa wò mí báyìí ni wọn ò ní dáhùn.
Kàsálí, ta ni irú ẹ̀ máa ṣe tí ò ní ronú? Ó ní láti rò ó. Kò easy. Ọmọ èèyàn lápẹ́. Ìyàwó là ń sọ̀rọ̀ ń pa ẹ̀ tí a rí dè ní. Ọ̀ ó ṣe gan, mo dúpẹ́, má bá a sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́.
Ìdí tèmi náà fi wá síbí nìyẹn.
Ẹ ṣe, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Wọn tiẹ̀ tún jẹun, wọn ò jẹun.
Mo tiẹ̀ ti gbóúnjẹ wá fún already. Wá gba tiẹ̀.
Àtẹ̀mí náà, Elédùà. Ẹ ṣeun, ẹ ṣe o. Àti fún mi, èèyàn dáadáa ní o. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú ẹ̀yin náà. Ẹ ṣe.
Nígbà tí mo ti ń fún ẹ ní nǹkan, ó ṣe ní sọ pé yàrá dáadáa.
Ẹ ṣe o.
Ilẹ̀ ọ̀rẹ́, ilẹ̀ ọ̀rẹ́ ń yọ̀, ń yọ̀, ń yọ̀.
Rẹ̀mí rántí ilẹ̀ ọ̀rẹ́.
Show me your friends. Show me your friends.
Uncle Fọlá, ah ah, orí ìrònú again. Ẹ ní ronú para yín náà. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín náà, ẹ take it easy. Tọ́rẹ́ mi bá dé, tó bá rí yín báyìí, ṣé inú ẹ̀ máa dùn ni? A ní kí làwọn àtàjọ ẹ̀rọ òun kí la ṣe? Ẹ wo bẹ́ẹ̀ ṣe rù. Ó tiẹ̀ da. Oúnjẹ yín ni mo gbé wá, ẹ jẹ́ kí n lọ set table kẹ́ wá lọ jẹun. Ẹ gbọ́. Ẹ má sọ fún mi pé ẹ máa jẹun later, ẹ wá lọ jẹun sìn. Ah.
Péré, ṣé dáadáa ló wà?
A dúpẹ́ fọ́lọ́run.
Ẹ ṣe ẹ̀kọ́ àdúró tí o.
Àwa nìyẹn o.
Ọlọ́run ní jẹ́ ká fi irú ilé ìsan fúnra wa.
Tá a bá ṣe, ta ló fẹ́ ṣe?
Báwo nìkan?
Ẹ wò, inú mi ti ẹ̀dùn tẹ́ ti débí. Mo ní kí n set table ní kémi gan máa lọ. Ẹ wo bí wọ́n ṣe rí. Ẹ wo bó ṣe rù. Tí n bá gbóúnjẹ wá síbí, tí n bá gbé wá láàárọ̀, tí n bá máa fi dé lọ́sàn-án, máa ṣì bóúnjẹ yẹn lórí table ni. Kí ló tí wọ́n fẹ́ jẹun? Oúnjẹ yẹn ń sìn, máa bá wọn lọ set table. Ẹ bá ń fagídí mú wọn kan jẹun.
Ọ̀rọ̀ àjẹ́, ó ṣe gan ni. Ọlọ́run Elédùmarè á bá mi wà pẹ̀lú ọ̀nà.
Ṣé gan? All right.
Ilẹ̀ ọ̀rẹ́, ilẹ̀ ọ̀rẹ́ ń yọ̀, ń yọ̀, ń yọ̀.
Mo wà okay. Báwo lẹ́yìn fi?
Show me your friends. Show me your
Gbogbo ọ́fíìsì nǹkan?
Àlàáfíà everybody wà. Wọ́n tẹ̀ pass message wọn through mi pé kí n bá wọn kí ẹ.
Wọ́n ṣe o, Ọlọ́run ní jẹ́ ká fi ilé ìgbà fúnra wa.
Àmín lágbára Ọlọ́run.
Dúpẹ́ lọ́wọ́ wọn.
Àmín. Bọ̀ ṣó mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ lọmọ yẹn ń sọ? Èmi pẹ̀lú ẹ jọ mọ̀ pé health is wealth. À ń dààmú, òòtún wá ń jẹun. Kí ni kó di méjì lórí ara yìí kan náà? Jọ ń torí Ọlọ́run. Tọ́lọ́run bá wá ṣe nǹkan tá a fẹ́ fún wa ńkọ́, báwo ni wọ́n ṣe máa wà? Ẹ wàá jẹ́ kí n tó lọ ṣá.
Mo máa ń picture ẹ̀ ní ibo ni fẹ́ràn mi wà? Ṣé fẹ́ràn mi ti kú ni?
Ọlọ́run ò ní jẹ́ kó kú.
Nígbà tí òkú, kí ló dé tí mi ò rí? Mi ò complete. Mi ò understand. Mi ò lè figure it out.
Bẹ́ẹ̀ni, mo mọ̀, kò easy.
Ìwọ náà kò imagine ẹni tó ní àti ẹjọ́ máa sùn sínú ilé tàbí máa jí tá máa jí, mi ò understand. All of a sudden mi ò rí mọ́. I can't.
Ó yé mi, bọ̀ ṣó mọ̀ pé pẹ̀lú ẹ̀ náà ìrònú ò kì í ṣe nǹkan tó dáa fara. Ó máa take it easy lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe rere fún wa. Ọlọ́run á ṣe rere.
Ilẹ̀ ọ̀rẹ́ ládàbí alájọbí tó pẹ́ láyọ̀ rẹ̀. Ilẹ̀ ọ̀rẹ́, ilẹ̀ ọ̀rẹ́ yọ̀, yọ̀, yọ̀.
Alpha. Pẹ̀lẹ́, sorry. Wá, mo máa fẹ́ pè ẹ́ sí àkíyèsí kan. Kò sí náà, ó dẹ̀ tún wà. Ṣé ó ti yẹ? But mi ní fẹ́ kó fi ṣèbínú. Ṣé ó ti yẹ? Mo lọ sí hòtẹ́ẹ̀lì kan èmi àti ìyàwó mi. But ah, nǹkan tí mo rí níbẹ̀ mo like rárá. Yes.
Kí ló rí?
Ah, ọkàn tí máa tajú kán báyìí.
Ìyàwó ẹ̀ ni mo rí.
Tí ẹ lọ wá serious tó sọ ṣe fi pé ní nǹkan tó wà very important tó bá mi sọ.
Fọlárin.
Tó bá rí ìyàwó mi ló tẹ ò kí wá ní ẹni ṣe. Ṣé ìwọ mọṣẹ́ tí ìyàwó mi ṣe? Event planner ìyàwó mi. Ó ṣeé ṣe kó pàdé ló tẹ ọ̀.
Fọlárin, àní mo rí ìyàwó ẹ̀ level tí mo dẹ̀ fi rí pẹ̀lú ọkùnrin tó ń dìmọ́ra wọn. Fọlárin, ṣó dẹ̀ mọ̀ pé àwọn àgbà pa lówe pé obìnrin tó bá yàlè tí ò bá parẹ́ ó máa pọkọ.
Mo trust ìyàwó mi. So kò sí nǹkan tó fẹ́ sọ sí tí mo fẹ́ bèèrè. Yeah, because ìyàwó mi ò ṣe lè rà lọ. Kò yẹ ìyàwó tèmi o, òun ṣe oníṣekúṣe. Ṣó ti gbọ́? Mo sọ fún ẹ náà tẹ́lẹ̀. Mo ní event planner ìyàwó mi. Ó ṣe ṣe kó rí pẹ̀lú ọkùnrin. Ó dẹ̀ ṣe ṣe kó rí pẹ̀lú obìnrin. Kò yẹ ẹ̀sùn má jẹ́ kí yẹn jẹ́ big deal, má dẹ̀ yẹ kó máa gbéra ẹ lórí. And lastly, mo trust ìyàwó mi.
Okay.
So kò sí nǹkan kan tó fẹ́ bá mi sọ tí mo fẹ́ believe ẹ.
Okay, alright. Kò sí Fọlárin, Fọlárin, kò sí problem.
So bóyá ká máa ṣe nǹkan. Ẹ Ṣẹ́gun.
Bóyá ojú mi ò dẹ̀ rí nǹkan, bóyá ojú mi ò rí dáadáa, tó ti yẹ, kò sí wàhálà.
Bóyá kó lọ fojú ẹ dáadáa. Bóyá kó lọ fojú ẹ dáadáa.
Kémi lọ fojú mi dáadáa, kò sí problem Fọlárin. Mo ti sọ tèmi náà o.
Ẹ ló Rọ́mọkẹ́, èmi ni mò ń sọ̀rọ̀ jàre. Ẹ wo Rọ́mọkẹ́, ìyàwó ẹ̀gbọ́n ẹ, eégún oníwòwò tẹ́ gbé sílé tẹ́ ń pè níyàwó, bá mi kìlọ̀ fún tí bá mu wọ́n sọ fún ọ, wọ́n ṣe ẹran rírọ̀ o, wọ́n ṣe ẹran rírọ̀. Ọkọ̀ Ìjẹ̀bú ni kò sẹ́ni tó lè gbà. Tó bá bá mi try rubbish, tó bá bá mi try rubbish, tí bá mu máa lù, máa pa, máa tún wá dúró tì. Tí bá mu, ọwọ́ tó ní máa bá ké, wọ́n bá káànú, wọ́n ní ta ló ṣe báyìí. Abiyamọ gbọ́n béèrè lọ́wọ́ yín pé ta ló ṣe báyìí. Tètè sọ fún níbi tí ó ti ń gbọ́, torí tí ò bá gbọ́, tí ò bá gbọ́ nǹkan tí ẹ̀dìyẹ tí kò fi ń tọ̀, máa jẹ́ kó mọ̀. Ok, bóyá kò tiẹ̀ fún mi nọ́mbà ẹ̀gbọ́n ẹ̀ yẹn, fún mi nọ́mbà ẹ̀gbọ́n ẹ̀. Má pẹ́ fún mi, bá mi send ẹ̀. Ok, mo ti gbọ́, tó bá jẹ́ pé ó máa send ẹ̀ ní kò send ẹ̀ sí mi. Tètè send ẹ̀ sí mi o, kò tètè send ẹ̀ sí mi gidi gan, torí kí wọ́n gan kó má ṣẹ̀ mí. Ok, mo ti gbọ́, alright, máa pè é, ó ṣe. Ó dàbọ̀, ọmọ náà ó fẹ́ ṣẹ̀sìn ayé.
Ẹ̀yin alálẹ̀,
Ọlọ́run máa jà bọ́ sọ́wọ́ ayé.
ẹ má má jẹ́ kójú ó tì mí.
Ọlọ́run máa jà bọ́ sọ́wọ́ ayé.
Ó máa dánwọ́ yín, ẹ ṣàánú mi.
Ọlọ́run máa jà bọ́ sọ́wọ́ ayé. Ẹlẹ́dàá máa jà bọ́ sọ́wọ́ ayé.
Ajá ló rọ̀. Ọbàtálá, Ọbàtá àṣà, ọba takuntakun, ọlọ́fin gbogbo òpó mẹ́ta tó sọlé ayé ró. Ẹ bá ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kójú ó tì mí.
Ẹṣin ọba já gbogbo ìlú wa.
Ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ yìí, ẹ má jẹ́ rọmọ yìí lókun, ẹ ṣàánú mi. Gbogbo ibikíbi tó bá wọ èèyàn alálẹ̀ lọ bá mi fà jáde.
Ẹni tó fẹ́ kárí ló wá.
Ẹ ṣàánú mi. Kòkò kan ṣo tẹ́lẹ̀ gbára sí lórí mi, ẹ má jẹ́ òfò.
Àwọn kan rí, àwọn kan wá.
Ẹ má jẹ́ kó máa ráyè fọ́ ọmọ mi lórí, ẹ ṣàánú mi, ẹ gbà mí o.
Bàbá fẹ́ tọ́ba tán lórí àwọn ló wà ìfẹ́ tá a fẹ́ di ìyẹ́ ojú káfíńlá ta lọ o.
Ẹlẹ́dàá mi máa ṣàánú mi o.
Má jà bọ́ sọ ayé.
Gbogbo èèyàn alálẹ̀, mo pè yín o. Mo pè yín, ẹ ṣàánú mi, ẹ bá mi wọ́ ọmọ mi jáde. Ẹ bá mi wọ́ ọmọ mi jáde, ẹ ṣàánú mi, ẹ gbà mí o.
Orí orí yẹyẹ ni mo kó, orí yẹyẹ ni mo gún, orí yẹyẹ ni mo sá o. Àìṣe ló pọ̀, àìṣe ló pọ̀. Gbogbo èèyàn tó wà nígbèkùn ẹlẹ́dàá tú ọ sílẹ̀ o.
Ọlọ́run ọba, ibo ni fẹ́ràn mi lè gbà lọ?
Yé yé a ò ní bọ́ sọ́wọ́ ayé.
Gbogbo ibi láti dé pátápátá.
Má jẹ́ ń bọ́ sọ́wọ́ ayé.
Different hospitals, police stations, mortuaries. I mean, àtẹ̀rẹ́ tó jọ.
Ẹlẹ́dàá mi má jẹ́ ń bọ́ sọ́wọ́ ayé o. Ìgbà tirẹ̀ mi dé, ìgbà tayọ̀ mi wọlé dé.
Hey, God,
Lọ́jọ́ ń bọ̀ ẹ̀mí má jẹ́ ń bọ́ sọ́wọ́ ayé.
what's happening to her? Ṣó ṣe ṣe kí Fẹ́rànmi decide láti bọ́kùnrin mi lọ ni?
Tí o bá rẹ̀gbẹ́ rí òkun, tí o bá rẹ̀gbẹ́ rí ọ̀sà, Tí o bá rè gbérí òkun, tí o bá rè gbérí ọ̀sà, olólùfẹ́ mi padà wálé.
No, she's not a lady like that. She can never do that to me. Ló wá gbà. Fẹ́ràn mi ti fẹ́ yà mí wèrè. I don't even know what to do.
Tí o bá rè gbérí òkun, tí o bá rè gbérí ọ̀sà, tí o bá rè gbérí òkun, tí o bá rè gbérí ọ̀sà o, olólùfẹ́ mi padà wálé.
Fẹ́ràn mi, wherever you are, please just come back home. Just come back to me. My life is miserable without you. Fẹ́ràn mi, please. I can't even think straight.
Olólùfẹ́ mi bójú ẹ̀yìn o.
Fẹ́ràn mi.
Babe.
Yeah.
Phone ẹ ring.
Hello.
Hello.
Ta ló sọ̀rọ̀?
Ẹni Ọlọ́run mọ̀ ni.
Ẹni Ọlọ́run mọ̀.
Ẹjọ́ ìyàwó yín ni mo fẹ́ fi sùn yín. Aṣẹ́wó tẹ gbé sílé tẹ̀ ń pè níyàwó. Ẹ tètè bá mi kìlọ̀ fún kó fi ọkọ mi lọ́rùn sílẹ̀. Tó bá kọ̀ tó náà wọn ò fi ọkọ mi sílẹ̀, màá máa fi ṣẹ̀sín káàkiri gbogbo ayé ni.
Àbọ̀ lórí burúkú ni ẹni ta ló kọ ẹ, ta ló kọ ẹ tó ta ló kọ.
Ìdí tí mo ṣe pè yín ṣàkíyèsí nìyí o. Ẹ tètè bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Torí tí ò bá gbọ́, tí ò bá gbọ́, màá jẹ́ kó mọ̀.
Irú èèyàn jákujàku wo ló pè tó ń sọ gbogbo nonsense oríṣiríṣi? Abẹ́ bàgbà àbọ̀ ṣọ́pẹ́ ló ń gbọ́n bá ní.
Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, mo bẹ̀ yín ni o.
Babe, kí ló tó mí kanlẹ̀ bẹ́yẹn? Dúró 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 dúró, o fẹ́ sọ fún mi sí wípé o rò wípé ọ̀rọ̀ gidi lélẹ́yìí sọ. Ìnáwó pé rẹ̀ ní ẹni Ọlọ́run mọ̀. O wá torí ọ̀rọ̀ ẹ̀, òun torí ẹ̀mí kanlẹ̀. I don't understand you. Sometimes your reaction, sometimes I don't get it. Why are you staring at me like that? Kí ló tó wọ́ mi bẹ́yẹn? No, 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 Fọlárin, kí ló tó wọ́ mi bẹ́yẹn? Why are you staring at me as if you believe what the stupid idiot was saying? Ṣé mo máa believe ọ̀rọ̀ àtàjọ ara ilé tiẹ̀ lọ ni? Ṣé o mọ̀ wípé àwọn aláyé bàjẹ́ làwọn ilé àwọn tó yẹ kí wọ́n máa ń ríbi tó dùn, wọ́n máa ń wọ̀ kó ba ibẹ̀ jẹ́ ni? Ṣé o mọ̀ wípé àwọn tí wọ́n fẹ́ kó da fún ẹ, kó da fún èmi náà ni àwọn tó ń pè yìí ni? Stop looking at me like this now. I don't like it. I don't like the way you're staring at me. You're making me feel like I'm guilty of nothing or of something I know nothing about. It doesn't make sense. Fọlárin! Oh man, I don't like it. Stop staring at me like that. I don't like it. I cannot get ṣe ẹ tó yẹ pẹ̀lú wọn lọ́wọ́ wà ní comment section. Tàbí wọ́n sọ̀rọ̀ tó wọ́n sọ oríṣiríṣiríṣiríṣiríṣi sábà post àwọn èèyàn gidi. Ah, no, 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 kò ní bí ọpẹ ni. Báwo mi bẹ́yẹ̀ o, báwo mi bẹ́yẹ̀ o? Ah, so no, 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 I won't take that from you.
Ẹ̀gbọ́n mi, irú ìgbésí ayé wo ìyàwó yín gbé gan? Àbí kò ṣiṣẹ́ kan làjọ ń ṣe? Ìyàwó yín wọn ò ṣe bẹ́ẹ̀ pé ìyàwó lé làwọn. Bó ṣe ń gba káàdì lọ́tún lọ́wọ́ káàdì lọ́sùn náà máa ṣe oríṣiríṣi àwọn kan tó jẹ́ kí ìyàwó lé máa ṣe. Iṣẹ́ kan làjọ ń ṣe.
Rọ́mọkẹ́, ṣé mo kọ́ tó ń sọ ṣá?
Nǹkan tí mò ń sọ yé mi.
Are you alright?
Nǹkan tí mò ń sọ yé mi o.
So, wọ́n náà ti darapọ̀ mọ́ àwọn tó máa sọ shit nípa ìyàwó mi.
Bọ̀dá mi, mi ò sọ shit nípa ìyàwó yín o. Nǹkan tí mò ń sọ ó yé mi, àjọ ṣiṣẹ́ kan náà ni. Nǹkan tó yẹ káwa àwa sí gan à ń ṣe bẹ́ẹ̀. Á pọ̀ sí bọ̀ sí pé ìyàwó ilé. Àwa sí gan òṣèré kan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni dákẹ́jọ́. Kí ló ń sọ tó ń dulẹ̀ lọ́nà? Òde ìsìn iṣẹ́ kan náà lájọ́ ṣe, iṣẹ́ kan náà là ṣe. Kí ló kọ́ mi pẹ̀lú pé iṣẹ́ kan náà lájọ́ ṣe? What's my business? Ah! Ó fi pé òun ríṣẹ́ gbà dáadáa ju ẹ lọ àbí? So ó ti jẹ́ problem ẹ̀.
Kò ṣe torí ìyẹn o, mo kàn ń sọ pé ìyàwó ilé ni wọ́n, wọ́n dẹ̀ láti maintain lé ní wọn dáadáa.
Ok, ìwọ tó jẹ́ sisi ló lè máa gba káàdì kiri.
Mo ṣáà ti máa rí.
Oh, olójú ara yìí sòṣì ń rìn bí sisi. Ó mọ pé tó ti lọ lórí ẹ̀wọ̀n ìwà ẹ̀. Níbo tó yẹ kó ti mọ́kọ wálé, òun ṣe bí òun kún kéré sẹ́nu, òun ṣe oge kiri. Yẹ, ó yẹ kó ti mọ́kọ wálé náà, níbo báyìí náà ó yẹ kó ti wà lé ọkọ ẹ̀. Ọkọ̀ jókòó sí ọkọ̀ ń jẹun sí wa lọ́rùn. Gbàgbé kó oúnjẹ ọ̀fẹ́ ló ń jẹ. Ó ṣe ní máa ṣàkóso.
Kí la gbé kílẹ̀ jù torí tí a.
Wọ́n náà wò, wọ́n náà wò, ṣé mo ṣe ń tẹ́lẹ̀ lélẹ̀, wo ṣe ń tóbi kalẹ̀. Máa jẹ́ sórí ibi tẹ́lẹ̀ ṣùgbọ́n.
Ẹ ká sùn. Uncle Fọlábí ń kọ́ àwọn ọmọ wa rí.
Òun náà ni mò ń tẹ̀sẹ̀ dúró ní ibi báyìí. Actually, a fẹ́ lọ fún lunch ni.
Ah, lunch?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ máa lè jó oúnjẹ tèmi gbé wá fún yín báyìí?
Larry. Ah, Fili, báwo ni?
Mo wà okay.
Yeah, sure.
Ẹ káàsán.
Yeah.
Oúnjẹ ni mo gbé wá fún yín, àfi bọ́n ṣe ń sọ fún mi sìn pé ẹ fẹ́ lọ fún lunch ni. Ṣé ẹ máa lè jó oúnjẹ tèmi báyìí?
A máa jẹ. Má worry. A máa jẹ, a máa jẹ.
Ti ẹ̀ dáa.
It's all right.
Lunch tẹ́ fẹ́ lọ, èmi náà tẹ̀lé yín, ká jọ lọ jẹ lunch. Tá bá jẹ èèyàn tán, ká wá fi lè sí.
Ẹ kò sí wàhálà. Jẹ́ àlọ́ jíjẹ lẹ́bọ̀, a máa jẹ everything. But to be sincere, ó ṣe òkú àdúró tí o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ojú ló máa ń ṣe wọn iṣẹ́ yìí. Ẹni tó bá dẹ̀ ṣẹ̀yìn gangan ni. Ah, mo mọ̀ pé òun gbé wálé. Ó tún gbé wá sọ́fíìsì náà.
Kí la fẹ́ ṣe?
Ó ṣe gan ni. Má worry.
Ilẹ̀ ọ̀rẹ́, ilẹ̀ ọ̀rẹ́ ń yọ̀, ó ń yọ̀, ó ń yọ̀. Ọ̀rẹ́ mi, rántí ilẹ̀ ọ̀rẹ́. Show me your friends. Show me your friends. Show me your friends. And I will there we are.
Fílẹ̀ fún mi. How come? I mean, báwo ló ṣe wọlé? Àti pé kí ló tó wà nílé mi tó múra báyìí? How come? I don't understand.
Fọlábí, one after the other now. Ah ah. Ṣé o ní gbogbo ìbéèrè tó béèrè yẹn pátápátá ni màá dẹ́ ẹ lóhùn? Àkọ́kọ́, oníbàwọ̀ ni mo ṣe wọnú ilé.
Yes, báwo ló ṣe wọnú ilé mi because mi ò fún ẹ key.
Torí mo mọ̀ wípé every Friday ló máa ń drop key fún gate man.
Oh.
Dry cleaner máa wá kó aṣọ ẹ̀.
I see. Okay.
Ẹlẹ́ẹ̀kejì, oníbàwọ̀ ni mo ṣe múra.
Yes, oh, Yorùbá wọ orúkọ báyìí nínú ilé.
Kí ló wọ́n di orúkọ tí mo wọ̀ yìí?
Jesus, I'm not gonna look at that. Don't do that.
Fọlábí, ò fẹ́ràn.
Eh? Kí ló sọ? Ta ni fẹ́? Are you for real? Ta ni fẹ́? Why you doing this? Ọkọ rẹ̀, ọkọ àfẹ́sọ́nà rẹ̀ ni mo jẹ́. Kí ni ìtumọ̀ gbogbo lè? Ohun tí ẹ ronú nǹkan táwọn èèyàn máa sọ ní tí wọ́n bá gbọ́.
Kí ló tó ẹ pẹ̀lú nǹkan tí àwọn èèyàn fẹ́ máa sọ? Bí wọ́n ṣe rò ó pé kí ni nǹkan tó máa múnú tiwa dùn káwa náà ṣe fúnra wa. Fọlábí, please.
Show me your friends and I will there.
Èṣù téèyàn bá ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sàn ju áńgẹ́lì tí yóò tí ì gbúròó ẹ̀ lọ. Ó ti mọ̀ mí, Fọlábí, ó ti mọ̀ wá mi. Má jẹ́ kí èèyàn kan kó wá jẹ níbi tí ò ṣe sí. Mo ṣọ́ wípé ibi tí ọ̀rẹ́ mi kan bá wà báyìí, inú á máa dùn wípé ìkan lára àwọn ọ̀rẹ́ òun ló bọ́ sí lọ́wọ́. Nǹkan tí mo gbìyànjú àti ṣe nìyẹn. Fọlábí, ó yẹ kó rò ó tí n bá sọ. I'm for real. I love you. Please.
Please, I don't. What you finger brain me, please, I'm confused.
Mo bẹ̀rẹ̀ ni, má wàá sọ fún mi pé torí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ò ní jẹ oúnjẹ yìí. Wọ́n ni mo set table yìí fún. Please, jẹun.
Ilẹ̀ ọ̀rẹ́ ló ń dáàbò bò rẹ̀ nígbà gbogbo. Ilẹ̀ ọ̀rẹ́ láti àjọ
Excuse me. Please, next time, ṣòkòtò yìí ti tight jù. Excuse me, just.
Rántí ilẹ̀ ọ̀rẹ́ kó tó ṣe. Ọ̀rẹ́ máa dọ̀ ọ̀rẹ́, Ọlọ́run máa jà bọ́ sọ́wọ́ ayé. Ọlọ́run máa jà bọ́ sọ́wọ́ ayé. Ọlọ́run máa jà bọ́ sọ́wọ́ ayé. Ẹlẹ́dàá máa jà bọ́ sọ́wọ́ ayé. Ẹṣin ọba já gbogbo ìlú wa. Ẹni tó fẹ́ kárí òun wá. Àwọn ká má rí àwọn kan wá. Kọ́ba pẹ́ kọ́ba gbó lórí àwọn ló wà ìfẹ́ tá a fẹ́ kí ìfẹ́ ojú káfílà tá a lọ o.
Is she right?
Má jà bọ́ sọ ayé.
Orí yẹyẹ ni mo kó, orí yẹyẹ ni mo kún, orí yẹyẹ ni mo sá o. Ta iṣẹ́ ló pọ̀, iṣẹ́ ló pọ̀. Gbogbo èèyàn tó wà nígbèkùn, ẹlẹ́dàá tú ọ sílẹ̀ o.
Honorable, ah, ṣe rí àwọn ọjà tó wà nílẹ̀ yìí, ó yàtọ̀ sí tẹ́lẹ̀ o. Ah, ọkàn mi balẹ̀ pé o máa tún fún mi lówó ju owó ti tẹ́lẹ̀ lọ. Ọlọ́run bá gbọ́. Àwọn eléyìí yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ọlọ́run tí a la lọ ní. Ah, ẹ wo, owó yẹn gbọ́dọ̀ kí ju ti tẹ́lẹ̀ lọ o.
Ẹni èmi kò ní kí tẹ́lẹ̀ lọ, kódà mo tún lè tún fi lè kọjá òtún expect.
Mo jẹ́rìí.
Àwọn Haúsá sọ kínní kan, wọ́n máa ní gàwórí gàwónù, owó lọ́jà Haúsá jẹ́ kí ọjà ti fẹ́ rà.
Tẹ́ bá rí i, mo mọ̀ pé tẹ́ bá rí i, Inú yín á dùn, ẹ tó fowó lé ju tẹ́lẹ̀ lọ.
inú àdùn. Ọjà yẹn náà, ọjà yẹn náà.
Mo wà pẹ̀lú yìí.
Ọ̀gá wa, ọ̀gá wa. Oko lè kóńkó, èkó kó ṣá.
Ẹ má fọ honorable lélẹ́yìí, ọmọ eléníyàn ni, sanwó sanwó ni eléyìí máa sọ. Olélẹ́yìí ẹ̀rù wọn pọ̀.
Àfáà ní gbára ọ̀dọ́ àbá.
Olórí ibi tí wọ́n lè máa ṣe bí àfà.
Nífi làárẹ̀ náà bá tiẹ̀ jẹ́.
Jẹ́ ń gbọ́ sẹ́yìn o.
Ó yẹ gbọ́ o. Ó pọ̀.
Ọ̀dìà.
Ó pọ̀.
Ọ̀dìà.
Ó pọ̀ pọ̀ pọ̀.
Ọ̀dìà.
Lára dúró kọ́ gbá ẹ dáadáa ṣé yà wèrè ni.
Àbáyé kò ń ṣàfà o, àmúgbóni lákàlà o, ó ń gbogbo jẹ mọ́ lọ, olórí burúkú ni.
Ó wọ ọmọ bàjẹ́.
Ẹsẹ̀ tí máa wọ náà, kò ní wọ́n kẹ̀.
Ilé ìgbọ́dọ̀ lọ o. Honorable Alpha.
Ọ̀nà kí ló ṣẹlẹ̀? Honorable wọ náà o, àwọn ṣọ́ọ̀pù ó wọ náà o.
Ẹ bá dáadáa.
Ṣé mo ìṣẹ́ rà ni?
Àlọ́ wọ náà sọ̀rọ̀.
Honorable, ilé ìgbọ́dọ̀ kú òun bí. Ó gbọ́dọ̀ lọ, ó ti pẹ́ ní.
Lídà, lídà, mo lè fún ẹ lófo. Ṣé mo fẹ́ lófo rí ni? Mo ní kò wọná. Owó ìnáwó kí náà rà. Kò wọná, èmi ni mò ń gbọ́wọ́ lé wọn. Mo kọ́ lọ́ wọná. Anyway, èmi ò ní ọkọ̀ fẹ́ sọ náà. Ṣé kí lọ kó kélé? AZ AZ yìí àti afárá ìsúná àti obìnrin yẹn, àwọn mẹ́ta yẹn. Ṣáwọn tó kù.
Lẹ́gẹ́lẹ́gẹ́ nǹkan.
Kàńdánù rẹ̀ sí àwọn méjì.
Kò ní bá mi yá ayé ẹ̀jẹ̀ wọ́n ní gbọ́ngàn ọdún pẹ̀.
Ẹ wá wọ, ẹ wá wọ, eléyìí gba wọ̀ṣọ́pọ̀ ẹ̀ wọ̀ náà ni, wọ̀ṣọ́pọ̀ wọ̀ náà.
Àní kàńdá ni wọ́n.
Àwọn èjì wà pípẹ́.
Wọ́n ti búùkù gbogbo sí ní
Nígbà ṣàìṣe ń ṣiṣẹ́ yìí ni. Ṣàìṣe ń ṣiṣẹ́ yìí ni.
Ó dà, honorable, àwọn mẹ́ẹ̀ta ẹ̀ báwo ló ṣe máa jẹ́ fẹ́ kí kíkí wọn kó gara gidi.
Ṣòrí lídà, ó yẹ kí n fún ẹni tó jọjú táyé pé ilé yìí táyé pé wà láàrin wọn ni tọ́ta pé òun ò wọná wọn náà wílé ìnà para ni wọn.
Ó ti jẹun wá o.
Gbàgbà rẹ ló máa kọ́ sí fún mi o.
Ó ti mọ mi wá o, ó ti mọ mi wá o.
Ẹ̀rọ ló máa kọ́ sí ẹ̀, ó ti yé mi.
Lídà, àwọn mẹ́ẹ̀ta yẹn ìyá sọ ń pa wọn.
Ẹ dìde, ẹ jábọ́lẹ̀, ẹ dìde.
Ó yá, ẹ kún wọn tẹ̀lé
Ẹ dìde, ẹ jẹ́wọ́ náà. Ẹ ń bá wa, ó ṣe.
Wọ́n ṣọ́pọ̀ ìlú òwò náà bí ó fẹ́ lọ àbí ọlọ́pàá tiẹ̀ jẹ́ ni ó fẹ́.
Ẹ ṣí èrè.
Òwò náà, òwò náà àbí.
Ilẹ̀ ọ̀rẹ́, ilẹ̀ ọ̀rẹ́ ń yọ̀, ń yọ̀, ń yọ̀. Ọ̀rẹ́ mi rántí ilẹ̀ ọ̀rẹ́. Show me your friends. Show me your friends. Show me your friends, and I will tell you are. Fọ̀rẹ́ rẹ̀ wọ́n mi o. Yeah. Fọ̀rẹ́ wọ́n mi o. Yeah. Ọ̀rẹ́ mi dákun mi mú dáadáa má jẹ́ kí n ṣubú lulẹ̀ o. Ọ̀rẹ́ mi tèmi mú dáadáa dákun má ṣe já mi kulẹ̀ o. Ojú mi dán wọ́n rẹ̀ o. Ọ̀rẹ́ mi má gbàgbé Ojú mi dọ̀wọ́ rẹ̀ o, ọ̀rẹ́ mi má gbàgbé ilẹ̀. Tí n bá lọ, tí n bá rebi kan, ọ̀rẹ́ mi pẹ́ dé. Ọ̀rẹ́ mi.
Ìyá ẹ̀ ò dídì ó ṣe tán àbí? O tí tó ṣe tán, o ti lo 1 hour. Kó o bẹ́ẹ̀ èmi tó fẹ́ jàjẹ́ kùnà.
Ẹ jẹ́ sọ kí n tó sọ.
Ìrìn ìyá ẹ̀ ni.
Ilẹ̀ ọ̀gá wa, irúmọlẹ̀, òṣàlù yìí, ẹ̀ odidi ìlú tó ń pè léyìn ọkọ̀. Gbọ́dọ̀mì gbọ́dọ̀mì tó gbọ́kọ̀ sílé tó ń ba ẹ̀ lẹ́rù. Àwọn ọ̀dà wọn ní bóyá wọ́n lo riban àbọ̀ lo gíláàsì dúdú, wọ́n wá dà mọ̀. Àṣẹ fóònù wọn ríngì ni ẹ kò fabrate ẹ fóònù wọn ríngì aláyé mo mọ̀ ẹ o mẹ́nu ẹ̀ bàjẹ́ nǹkan kò ní ṣe é fún mi ọ̀gá bọ̀s.
Èkó tí bá ti rí ẹ báyìí, nǹkan fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Kí ló hápùn jẹ́ mọ́nú ẹ̀.
Aláyé mi mọ̀ ẹ́ máa wo gbẹ́ ṣe rí mi, ó ti yé. Aláyé mi yìí ni aláyé mi ní ládùúgbò, ó ti yé, ó máa ń ṣe dáadáa gan. Tí bá ti rí ẹnu mi ò kì í gbẹ. Ọlọ́run tí bá ti káwọ́ sókè ńláńlá ló máa ń ṣe, ó ti yé. Sometime nìkan rí pé kọ̀ lọ ń aláyé á dẹ̀ máa ṣe báyìí, aláyé á dẹ̀ máa lọ́lọ́ fọ́ rárá yìí. Ṣé wọ́n fi kan ti ṣe ẹ́? Èkó kì í bọ́lá dánwò ṣe o, máa ya fún ẹni o, yá bá ti àyà mo ya lọ́ntẹ̀mí nìyẹn o. Pé pèmí sàkíyèsí ni ẹ pé ó dàgbò fẹ́ sáfẹ́rẹ́ báyìí kó sáfẹ́rẹ́ àwọn tí ẹ máa ń fi kún ni, ó ti yé. Kóun náà ti lọ ìgbà tó kàn máa dé wá lọ ní kinní kan ló ń bọ́ọ̀dù òun máìdì ẹ̀ ọ́ ní kóun lọ wá nǹkan kan wá ló wá lọ jẹ́ ẹ kí ló ní owó wa à eléyìí ìrọ̀rùn ni tí mo ní kú àgbódòrù kò sọmọ náà, ó ti yé wọn náà sọ̀rọ̀.
Aláyé tí mo yẹ jáde ìgbà tí wọ́n lọ bá yẹn ló wá ń já mi pé kí n lọ wá orí obìnrin wá láti kúrò sílẹ̀.
Wá, kí ló ṣẹlẹ̀ Èkó? Kí ni irú èrè wo ló mú wá sọ́dọ̀ mi yìí?
Kí ló ṣe
Èkó.
Wọ́n fa ó fún respect kú dẹ̀ pé tán bẹ́ẹ̀.
Yóò ó ká mi lára ni, jẹ́ kó fẹ́ mi jẹ́ kó mọ̀ kíákíá ni, ó ti pẹ́ gan-an. Ṣáà sọ fún mi tó yẹ ń lọ.
Aláyé kò ń ṣe bí ọlákẹ́ mo ti sọ pé àjọ wà ní, mo ti ṣàlàyé fún un náà ṣe jáde tán.
Wà á ṣe lórí iṣẹ́ nu ẹ máa mẹ́nu ṣá.
Ẹnu ẹ bò, ẹnu ẹ bò, ẹnu ẹ bò.
Ẹnu ẹ bò. Ó mọ̀ mí àbí? Ikú tó pariwo èmi ni o, tó bá gbọ́ gbódò mi tó ń gbé wọn pa. Èmi ló pè bẹ́ẹ̀ o. Gbogbo àwọn ọmọ tó sọnù lẹ́sprẹ́sì ní woro sí woro, èmi tí mò ń gbé wọn pa leléyìí o.
Mo ṣe ní kòbókòbó sẹ́ẹ̀ máa ẹ yẹ kẹ́ mọ̀ pé mo.
Ìyá ẹ tẹnu ẹ̀gùn ò bá mẹ́nu. Àwọn ọmọ mi wà gbòòrò bó ṣe fáyìn, wọ́n máa gbé ẹ, wọ́n máa pa ẹ̀wọ̀n sẹ́ni tó máa mọ̀ wọ́n pa Ọlọ́run. Èkó ṣé bóyá wà yìí, ṣé tá a bá ṣoore fún ṣó máa mú oore?
Mo lè dúró fún yàn wọn kú fún yìí. Ó gbọ́ ṣe máa mọ́re.
Máa ṣe nọ́mọ̀ àlàyé o.
Ìwọ ló mú wá, ìwọ là á mọ̀.
Ó yà á mọ̀ yà á ní fún yín náírà máa fi dọ́là sanwó fún yín.
Àwọn náà gba dọ́là o.
Máa dọ́là sanwó fún yín.
Máa fi dọ́là sanwó.
Àní máa fi dọ́là sanwó fún yín sẹ̀.
Àwọn ọmọ kan tó fẹ́.
Ikú ó lóru ó pọ̀.
Ilẹ̀ ọ̀rẹ́, ilẹ̀ ọ̀rẹ́ ń yọ̀, ń yọ̀.
Ṣé wàá rí fóònù wa kúrò fún wa?
Bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá yìí.
Show me your friends.
Ẹ káàsán o.
Show me your friends.
Ah! Ọ̀gá ayé le, ayé le gidi gan. Uncle Fọlábí, kí ló dé, kí ló dé, kí ló tẹ̀ ń gbọ̀n? Ẹ ní kẹ́sì gbọ́, kí lẹ̀ ń gbọ́ fún? Ẹ ṣe òkú Bíbélì náà sọ wípé tí ìwọ bá ṣe rere, ara kì í wọ́ wà yẹ ẹbí. Ẹ nígbà tí gbọ́n ṣe lè oúnjẹ ayé ni ayé àjẹkúdórógbó. Èmi ò bá tiẹ̀ wá síbí báyìí, èmi wá síbí báyìí kí n wá béèrè alpha nípa ọ̀rẹ́ tèmi ni, pé kí lẹ ti gbọ́, information wo ló ti tẹ̀yìn lọ́wọ́? I mean, bí alọ́dọ̀ àwọn ọlọ́pàá, useful information wo ni ká máa dúró dè nípa progress case yẹn bó ṣe ń lọ.
Actual sense mo kò yí kò yí kò yí. Àwọn ọlọ́pàá ò rí information kan fún mi. No.
Ẹ lè gbọ́, ẹ lè gbọ́ náà. Èèyàn gbọ́dọ̀ wà nírú condition yìí náà kó tó máa rí ti obìnrin kan rò.
Ẹ má bínú, ẹ tún ló ṣe pàtó rẹ̀, ẹ má ṣe báyìí.
Ta ni ọ̀rẹ́? Ta ni ọ̀rẹ́ tèmi ni? Ta ni ọ̀rẹ́? Ta ni eléyìí? Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́ ga o. Kò ṣọ̀rẹ́ mi o, because mi ìbá ṣe wá síbí báyìí.
Èmi kò kọ́ lẹ́tà pé ọ̀rẹ́ jẹ mí. Bẹ́ẹ̀ ni. Tó yóò bá ṣe ṣe kó ní kálukú jẹ́ orúkọ fàjà. Àbí kò gbélé ọkọ kí mi ò gbélé ọkọ mi.
Ilé ọkọ ẹ̀dà. Shut up! O tún lẹ́nu ọ̀rọ̀. Ìwọ la ẹnu agbájẹ burúkú ẹnu ẹ̀ tó rùn yẹn. Òun sọ wípé ìwọ máa ní ọkọ ẹ. Níbi ọkọ fẹ́ràn tèmi, ìwọ pé níbi ọkọ tiẹ̀. Ayé rẹ̀ máa bàjẹ́ ni. Fílẹ̀ ní fún wa kí ló jẹ́? Fílẹ̀ fún mi, ìwọ lẹ́nu ẹ. Ìwọ kílẹ̀ ọkọ ọ̀rẹ́ ẹ. Ní ojú ayé tèmi láì tí ì kú mi. Wá ṣé tí ọ̀rẹ́ wa tó bá nù àbí tí kọ̀ọ̀kan bá ṣe tó torí ọlọ́, ṣé ẹ̀tọ́ tiẹ̀ ní pé kò wá fi ọkọ ẹ̀? Àwọn olórí burúkú ni ẹ̀yìn.
Yes. Ọjà tí mi ò bá fi ọkọ rẹ mi, ṣé ọkọ ọ̀tá mi ni kì í fẹ́? Ọ̀ sọ fún mi.
Fílẹ̀ fún mi, ayé ẹ̀.
Tiẹ̀ kúrò bí báyìí sí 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 bẹ́ẹ̀ kúrò ní kúrò bí tí mo wà yìí sí sí bẹ́ẹ̀ kó tiẹ̀ kúrò bí iná.
Ẹ no, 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 ẹ jẹ́ kó sọ̀rọ̀ sí mi. Ṣé bẹ́yìn lẹ fún lọ́rọ̀ sọ? Ṣé bẹ́yìn lẹ ń kí nǹkan bọ̀ lára? Ṣé bẹ́yìn lẹ ń gbó ẹnu ẹ̀? Ìwọ, ìyá máa jẹ́. Ṣé ìwọ tó ẹnu ẹ tó lé mi kúrò bíbá ẹ tó nílé kan kò lè ẹ bá lè mi kúrò bíbá ilé ọkọ rẹ tèmi lélẹ́yìí ó ní rẹ́ ọ̀sán pé kí n kúrò ní bíbá yìí. Ọkọ rẹ kọkọ kúrò mú kí n fi ẹ̀rọ fún ṣí ara ẹni. Ìwọ ọ̀dàlẹ̀ burúkú yìí ká Ọlọ́run máa bí, Ọlọ́run máa fìyà jẹ. Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa dájọ́ fún ẹ. Sọ inú ẹ ń dùn àbí? Ayé ló ń jẹ yìí, ayé ló ń jẹ yìí. Nǹkan tó ṣẹlẹ̀ sí fẹ́ràn mi dùn mọ́ ẹnu àbí? Ọ̀dàlẹ̀ ni ẹ, ìkà ni ẹ. Ọlọ́run máa mú ẹ, Ọlọ́run máa fìyà jẹ, Ọlọ́run máa jẹ́jẹ́ lọ́run. Stupid idiot. Ọlọ́run o.
Kò yẹ kí mo ti lọ́lá bínú tó yìí, ó ṣàyẹ kó mọ̀ pé mo máa ní láìpẹ́ mi náà.
Mo ti lọ́lá sílẹ̀. Bọ́lá ṣe kọ́ pé màá tẹ̀ ṣe máa wà láti máa jù máa gbé láti jọ wà.
Òun wàá bí ní ìlú àkọsílẹ̀.
Òun kí ni tiẹ̀, kí ni tiẹ̀ pẹ̀lú tiwa? Mi ò ríro.
Mo fẹ́ kẹ́ jà ọ́.
Mi ò ríro, má sọ pẹ̀lú. It's okay.
Dáadáa ojú mi dán wọ́n rẹ̀ o. Ọ̀rẹ́ mi máa gbàgbé ilẹ̀.
Ok, ah, ok, mo ti ń bọ̀. Ok, ah, ẹ ok, ẹ mo ń bọ̀ sí. Ẹ ṣé gan ni. Ọ̀dà mi, ẹ dẹjọ́, ẹ mọ ibi tí mo sọ fún yín pé ẹ máa tẹ̀lé mi ní interview tí mo sọ fún yín, pọ́n ní kí n mú guarantor wá. Wọ́n ti ní kí n máa bọ̀ báyìí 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 báyìí.
Ah, bye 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 bye.
Ẹ jọ̀ọ́.
Ẹ kí ló wá fẹ́ kí mi ṣe?
Ẹ jẹ́ kájọ máa lọ ni, wọ́n ti àwọn èèyàn ti wà ń bẹ̀, wọn náà pè mí sí pé kí n máa bọ̀.
Ẹ yóò kí n notify yàn rárá.
Ẹ má bínú, wọ́n ṣe pè mí sínsìn ni.
Tí bá wà níbi tó wà important tí mi náà fẹ́ lọ ńkọ́?
Ẹ wo, náà ti kọ́ pé àjọ máa lọ ni, Ọlọ́run ti ní pé mi ò ní mí sí iṣẹ́ yẹn, jọ̀ọ́.
Ó wà láìpọ̀.
Ẹ jọ̀ọ́.
Ok.
Ah, ẹ ṣé, ẹ ṣé.
Mo bọ̀, jẹ́ kí sáré change.
Ẹ ṣé, ẹ ṣé.
Ò ní pa mí.
No, èmi kọ́.
Ìwọ wo tí ẹ ti bá eléyìí, wọ́n ti ṣọ́bí burúkú lẹ́nu tí ò bá fi ọkọ mi sílẹ̀.
Don't embarrass me, you embarrass me now.
Ẹ asọ́fọ́kẹ́ wọ̀.
Wo gbogbo bíbá yìí sí ẹ o embarrass me. Ṣé èmi àti ẹlájọ ni owó tí mo ná ni? What is your problem? Ṣé ìwọ nìkan ṣé o lè dájẹ́ tán ni?
Ọtí bá ẹjọ ẹjọ ìyẹn ni ká má sọ.
Wò ó fi ọmọ ọlọ́mọ sílẹ̀ jàre. Máa lọlé.
Kí ló lè bọ? Àjọ máa kúrò bíbá ẹni níbo. Ìwọ tí bá mú ẹ wàá ṣẹ̀sìn eégún oníwòwò. Lẹ́gbẹ̀ẹ́ máa pé ìwọ wàá ṣẹ̀sìn lẹ́yìn. Àṣẹwó àṣẹwó sọ̀tọ̀ ẹ wọ. Yé yé mo ti kú, ó ti dà bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Baby, there's no problem.
Ta làwọn?
Interview.
Who is he? That's my husband, don't call me ni. So olóṣì ẹ̀ olókanlé ló ń ṣe ṣìnà àbí ló ń ṣe ṣìnà eégún oníwòwò ẹ mú ìyàwó yìí.
Baby, please, I oh, it's misunderstanding.
Tó bá súnmọ́ bí.
Kí ló ṣe ẹ́?
Yé! Tó bá pa mí o. Ẹ jọ, ẹjọ, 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 ẹjọ.
Ẹ Mo ti lọ la. Kí ló ṣe pẹ̀lú máa yìí?
Ẹjọ.
What are you doing with this man?
Ẹ̀gbọ́n mi rèé.
Ṣé bàbá tó bí ẹ lọ́mọ ló ń tẹ̀lé? Why are you doing his duty? Chief, chief.
Ẹ wo, ẹ wo. Wọ́n padà gẹ́ẹ̀tì bọ̀dá mi.
Nífẹ̀ẹ́ ìyàwó mi, ẹ bá mi fi ìyàwó mi sílẹ̀.
Wọ́n padà gẹ́ẹ̀tì ẹ̀gbọ́n
Ẹ ṣe rí ẹni tẹ́ ń wò yìí, ẹ tóbi lọ́mọ. Ẹ jọ, ẹ filẹ̀, ẹ jọ tó lọ.
I'm very sorry.
Thank you, sir. Thank you, sir.
Mo kú, mo dáná, mo gbé.
Mo kọ́ tó ṣẹlẹ̀.
Ìyàwó lé. Ọ̀yá yẹ kó ṣì gbẹ, kó ṣì gbẹ aṣẹ́wó òṣì ṣọkọlélẹ̀ ṣọkọlélẹ̀ yàbí sí wọn náà.
Let's go, let's go, let's go, let's go. Ẹ jẹ́ ká máa lọ.
Bí gbà pàrọ̀. Mi ò bí bọ̀dọ̀ mistake ni mo kọ́kọ́ ṣe. Ìwọ bẹ̀bẹ̀ tó jẹ́ kó mú kó jà sí wẹ́wẹ́ ilé. Aṣẹ́wó ẹ ṣe wá.
Fọlárin, ọkọ mi, olówó orí mi, jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ́ẹ̀, mo fi gbogbo nǹkan tó mi àti nǹkan tí ó mi nínú kan ní ẹ̀, mo fi bẹ́ẹ̀, mo fi ọlá ọjọ́ kan tó máa wò wọ́n mi lára gbogbo ìgbésí ayé yìí mo fi bẹ́ẹ̀. Àṣé torí Ọlọ́run, Fọlárin, àṣìṣe ní èṣù ní mi ní ṣerú ẹ̀ mọ́, mi ní ṣerú ẹ̀ mọ́.
Tilola.
Yes, dear.
Tilola. Kí ló tó ṣe báyìí fún mi? Eh? You don't need it now. Ṣé o mọ̀ pé kò dọ̀tí nìkan tó ń ṣe yìí ni? Kò bójú mu. Ẹ́ mo mọ̀ nǹkan tó ń ṣe ẹ́ o. Torí pé o mọ̀ pé mo nífẹ̀ẹ́. You know I love you so much. That's why you're treating me this way. Ìwọ kẹ́mi ò ní choice.
Baby, baby, please. Just forgive me. I am so sorry. Mo fọlọ́wọ́n bá bẹ̀ torí Ọlọ́run, just give me this last chance. I promise you, mi ò ní ever ṣerú ẹ̀ mọ́. You know I love you too. And you know I love you so dearly. You know I can't joke with you. Like, it's like you are my life. You are everything. You are my all in all. I love you.
But if you love me, you won't be cheating on me. Eh?
It's just that it's something I can't place it.
You promise me pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Not like me the shape I work with I am I'm not. Have you forgiven me?
It's alright.
Oh. Oh. I love you. I love you.
Èní ni èní báyìí níyàwó yín máa kẹ́rù tó máa kúrò nílé. Èní ni kò ṣọ̀la, kò sí nǹkan tó tíyàn lójú jùmọ̀ kóbìnrin máa yan àlè. Ah, married woman kó máa yan àlè. Ah, èní ló máa bọ́ síta o. Ó tiẹ̀ ti ń dójú tì wá ládùúgbò, ó ń dójú tì wá gidi gan. Ó lè máa bọ́ síta ní èní eléni ló máa bọ́ síta. Èní ló máa lọ, kò ní dọ̀là. Èní ni kó bọ́lọ̀ kó wá kẹ́rẹ̀ jáde o. Èní ló máa lọ.
Àbúrò, mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀kan lọ́wọ́ ẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀.
Ta ló nínú ilé ta wà yìí?
Mi bá yín jà sí ẹ̀yin lẹ́nu.
Secondly, I am the head of this house.
Ẹ
Ṣé wọ́n láláṣẹ inú ilé yẹn ni?
mi sọ pé mi láláṣẹ, ẹ̀yin láláṣẹ nínú ilé yín.
Ṣé òun gbàgbé pé mi lọkùnrin nínú ilé yìí ṣá? I am the head of this family. So èmi mo ní finance. Ṣé wọ́n ló máa pàṣẹ nínú ilé mi ni?
Mi pàṣẹ nínú ilé yín. Àá, ohun tó ń dojú ti ni married woman kó máa yan àlè káàkiri. Ẹ wo, èmi fúnra mi báyìí máa pàdé ẹbí, máa sọ fún màámi, gbogbo ẹbí ló máa pè sí yín. Ó dàbí pé ẹ mọ bó ṣe ń lọ.
Kí ló ń ṣe ẹ́?
Àá, kóbìnrin tó ti marry kó máa yan àlè, ó tì wá lójú, ó tì wá lójú.
Kí ni nǹkan tó ń ṣe ẹ́ náà? Kí ló tì ṣe? Ìyàwó mi kò rọra ṣe mistake. Mistake kékeré, ó dẹ̀ ní kí n lè dànù. Ókè tí bá wá lè dànù ó sì ṣé ìwọ ni kí n fẹ́ ni? Dá mi lóhùn. Ṣé ìwọ ni kí n fẹ́ ni?
Mistake ní gbóbìnrin yọ àlè.
Mistake ni now. Why you like this?
Àwọn ti gẹ̀ẹ́tì, wọ́n padà gẹ̀ẹ́tì. Mo ti lọ́lá bọ́ sílẹ̀ o, ogun ò lè rè mí, gbógun ti ràn yín.
Hey, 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 ó ń pariwo, ó ń pariwo.
Mistake. Èní ló máa lọ, kò ṣọ̀la. Ẹ sì yá sọ fún kó wá kó ẹrù ẹ̀, ó máa kẹ́rù jáde kúrò nílé yìí.
Sórí ó kàn ń tẹnu mọ́ pé ní ló máa lọ, ní ló máa lọ, ní ló máa lọ. Ah, ṣó possible kò lénu lé mi ni? Ṣé wọ́n lọ fẹ́ wọnú lé yìí ni?
Ọ̀ọ̀ ọ̀ọ̀
She is my wife and she's going nowhere. Jẹ́ ẹ̀sán kan fún ẹ. Sórí bó ṣe wà yẹn. Ok, tí bá lè ń sìn, ṣé ìwọ ni kí n fẹ́ sílé ni?
ọ̀ọ̀.
Ọ, ok, igi èyí ò da àyọ̀nà, eléyìí ò da àyọ̀nà. Ìgbà gangan lọ bẹ̀ gan fẹ́ jiná.
Ibo sí ará àdúgbò wọn ti gé ti bọ̀dá mi o. Ó ti sẹ̀fọ́ fún yín.
Ó
Orí yín báyà bíyà ló wà.
Listen, mo ti gbọ́ tiẹ̀. Tí bá wà lè bọ́ta náà, tí bá wà gbọ́mọ mi wọlé. Obìnrin tí mo fẹ́ gbé wọlé yẹn, ṣá mọ́ bóyá máa worst sí ni.
Ìyẹn ò ní yàlè. Ìyẹn ò ní eléyìí tó ń yàlè, ya máa lè bọ́sà, ó lójú tí wà ládùúgbò. Máa sọ fún màámi sí, máa pe màámi, máa sọ fún wọn.
Sórí lè tó ń yàlè yìí gangan gangan náà ni mo fẹ́. Kò sí nǹkan tá a lè ṣe sí i. Sórí gbogbo ariwo tó ń pa yìí, ṣé wọn pé inú estate níbí báyìí ṣá? Kó pariwo láti ní ìdọ̀là, mi ò lè lé ìyàwó mi kúrò. Ṣó ti gbọ́?
Wọ́n ti padà gẹ́ẹ̀tì. Wọ́n ti padà gẹ́ẹ̀tì bọ̀dá mi o.
Ẹ má torí mi rèé jàjákú o. Ẹ má torí mi, ẹ má torí mi rèé jàjákú o.
Ẹni fìlà mi bá wọn rí ẹ lómi adé. Ẹni fìlà mi bá wọn rí ẹ lómi adé. Ẹ má torí mi, ẹ má torí mi rèé jàjákú o.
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 Bí káwọ̀ wé. Èyí yẹ o, àwọn ọlọ́sọ pé kò yẹ. Ní báyìí ìyàwó, wàá gbé ọwọ́ ẹ̀ lé èjìká ọkọ ẹ. Ọkọ ìwọ náà á ṣe bẹ́ẹ̀ torí pé kí ni a fẹ́ fi ìdílé ilé Ọlọ́run lọ́wọ́ kó bá wa gbàkóso, kó dẹ̀ kó mú wọnú ilé àṣẹ. Ẹ máa ṣàdúrà fúnra yín báyìí.
Ẹ máa ní àdúrà mẹ́ta mo gbà fún ọkọ mi. Àdúrà mẹ́ta mo gbà fún aya mi. Kẹ́ni ẹlẹ́ni máa gbà ṣe ẹ̀ ṣe. Kò lówó lọ́wọ́ kó sì rere jẹ́.
Àmín.
Àdúrà mẹ́ta mo gbà fún ọkọ mi.
Ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Ní báyìí, ọkọ ìyàwó ó tó ká appreciate ìyàwó, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ìyàwó, wàá wá mú ọwọ́ ẹ̀ méjèèjì wàá tẹ síbí. Ó ní bá a ṣe ń ṣe, ó níbi tá a máa ń gbé sí tó máa ń yọ owó. Báyìí ni. Ẹ̀hẹ́, wàá máa sọ pé fún mi lówó o, ọkọ mi. Fún mi lówó o, ọkọ mi. Mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ rẹja. Mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ rẹran.
Fún mi lówó. Ó yá ṣàkì, ẹ̀dọ̀, arẹran àti panla. Ó yá ṣàkì, ẹ̀dọ̀, arẹran àti panla. Ṣàkì, ẹ̀dọ̀, arẹran àti panla. Ó yá ṣàkì, ẹ̀dọ̀.
Tó bá ti lọ fẹ́ kọ́ ọmọ mi ò yàwó. Ó yá
ṣàkì, ẹ̀dọ̀, arẹran àti panla.
Ìyàwó tó tó
ṣàkì, ẹ̀dọ̀, arẹran àti panla.
Ọlọ́run Banana Island.
Ẹ̀dọ̀, arẹran àti panla.
Ó yá ṣàkì. Ìyàwó ló tó. Ìyàwó ló tó. Ní báyìí, it's time for ring exchange. Ìyàwó á wá dìde báyìí. Ọkọ náà á dìde. Kẹ́ ẹ kọjú síra yín. Ọkọ ìyàwó, ríǹgì wà lọ́wọ́ ẹ. Bẹ́ẹ̀ ni, wàá bá mi mú jáde. Kó wá tẹ́ ọwọ́ òsì ẹ síwájú. Kí tíyàwó náà dúró lé lórí. Ẹ fọwọ́ ọ̀tún mú òrùka dání. Máa wá sọ pé in Jesus name, tí bá ti sọ amen, ẹ fi òrùka bọ̀ wọlé. Bó ṣe máa rí nìyẹn. In Jesus name, amen. Ah, òrùka ti tọ́wọ́ ná.
Di olólùfẹ́ rẹ̀ mú. Kò sẹ́ni tó lè yà yín títí láé.
Títí láé o.
Òrùka ti tọ́wọ́ ná. Di olólùfẹ́ rẹ̀ mú. Kò sẹ́ni tó lè yà yín títí láé.
Ní báyìí, ní báyìí, onílù ẹ jọ̀ọ́. Ní báyìí, ó di dandan ká mú wọlé ká jẹ́ kán mọ̀ wípé ìyàwó olórùka leléyìí o. Ah, ó yá, ṣakọ òkì mọ́ mi rí ṣakọ. Ṣakọ òkì dádì rí ṣakọ. Torí ògbọ́ ti mọ́ mi ṣakọ.
Ìwọ rí ẹ ṣakọ.
Torí ògbọ́ ti dádì
ṣakọ. Òkì ìwọ rí ẹ ṣakọ.
A tún wá sọ fún gbogbo ẹbí ọkọ pé, ah, àní rẹ́gí ló ṣe lọ́wọ́.
Rẹ́gí ló ṣe lọ́wọ́.
Rẹ́gí ló ṣe lọ́wọ́.
Rẹ́gí ló ṣe lọ́wọ́.
Òrùka ìfẹ́ tọmọ yín fún mi.
Rẹ́gí ló ṣe lọ́wọ́.
Òrùka ìfẹ́ tọmọ yín fún mi.
Rẹ́gí ló ṣe lọ́wọ́.
A dẹ̀ ṣe rẹ́gí nínú ìdílé yín lágbára Ọlọ́run. Àmín. Ní báyìí, a wàá sún sí di àkàrà òyìnbó ká lọ gé.
At this point, I say unto you that your home will be filled with the grace of the Lord.
Amen.
Torí náà, a máa wá spell grace. Tá a bá spell ẹ̀ tán, at the call of grace, you cut it. Give me a G.
G.
An R.
R.
An A.
A.
A C.
C.
An E.
E.
And together we say Grace.
Grace.
May the grace of the Lord be with you and your home. Ẹ wá wo t'Olúwa ṣe fún wa. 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 Èyí ló mú wa dúpẹ́ o. Èyí ló mú wa dúpẹ́ o. Èyí ló mú wa dúpẹ́ o. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé. Ayé wa bá wa yọ̀. Ó ṣe ohun tuntun. Ó ṣe ohun tuntun láyé wa kò dáwọ́ dúró. Àánú ni a rí gbà. Ó ṣe ohun tuntun láyé wa kò dáwọ́ dúró. Ayé wa bá wa yọ̀. That day that the Lord has made. That day that the Lord has made. Hallelujah.
Mo mọ gbogbo wàhálà ìyẹn ọlọ́pàá o.
Ẹ sọ fún ẹni pé secure.
Aláyọ̀ lórí burúkú o, orí tiẹ̀ kọ́ ló takò wá ni.
Dọ́là ni wọ́n máa ṣe.
Dọ́là lórí burúkú ọmọ yẹn tí wọ́n ti kó wá bí ta ti rí ta ti ṣe kí ló kù ẹ̀ lódò orí tiẹ̀ ní gbogbo ẹ̀rí báyìí. Ọmọ tó ti
Ṣé ni mo ṣe ń mú ṣọ́ra fún
Gbogbo ẹ̀yọ́ ọlọ́pàá mo rò pé òótọ́ ọ̀rọ̀ lọ fẹ́ gbọ́. Ṣẹ̀rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Ṣẹ̀rí bàbá mi gangan ló fi ṣẹlẹ̀ mi lọ́wọ́. Iṣẹ́ tó rírọ́ mi mo ṣe.
Wọ́n mọ̀.
Bàbá mi kidnapper ni, oló kidnap márùn-ún kò. Bí mo ṣe wà máa kidnap yẹn tí màá fi kú ni. Bí mo ṣe wà yìí, àfi kẹ́ ẹ pa mi, tẹ́ ẹ bá pa mi, màá máa kidnap everybody. Ọlọ́run bá gbọ́, máa kidnap.
Ẹ kú déédéé wòyí o. Ìròyìn ní yàjóyàjó láti olú iléeṣẹ́ móhùnmáwòrán Àdàbà. Oníròyìn yín ni arákùnrin Tiléwá Yakoyo. Ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọwọ́ tẹ àwọn ajínigbé kan ní ọ̀sán òní. Ẹ gbọ́ ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Ọwọ́ pálábá àwọn agbénipa amòòkùnṣìkà ẹ̀dá ségi ní ọ̀sán òní nígbà tí iléeṣẹ́ agbófinró gbé omi ìjà kaná pẹ̀lú àwọn amòòkùnṣìkà náà. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ṣoṣo ní tolóhun. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ yìí ló fi ọ̀rọ̀ náà léde ní ọ̀sán òní tí wọ́n sì fi ojú àwọn amòòkùnṣìkà náà hàn dé fáráyé. Ẹni tí a gbé ojú okùn lé kò jẹ́ ní àgbà. Nínú àwọn ọ̀daràn yìí ni a ti rí àwọn aláṣẹ àti àwọn.
Fẹ́ràn mi pẹ̀lẹ́. Inú mi dùn láti rí ẹ. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi pẹ̀lẹ́. Fẹ́ràn mi, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? O fẹ́ máa lọ sọ́dọ̀ ọkọ ẹ bó ṣe wà. Ó dàbí pé òwò mìíràn ò rí wípé o ti yàtọ̀ gan. O ti yàtọ̀ gan. O ti ṣì ó fáìn mọ́ rárá. O gbọ́dọ̀ yọjú sọ́kọ ẹ báyìí. Tó bá ti máa rí mi lónìí rí o, bó tó bá ti kọ́kọ́ wọlé wàá wẹ̀, wàá jẹun, wàá lo cream, wàá lóògùn, wàá tún wá padà. Àti wípé ṣé o mọ̀ wípé tí èèyàn bá lọ bẹ́ẹ̀ yẹn tó bá fi padà dé oríṣiríṣi kan ló ti máa ṣẹlẹ̀.
Àyípadà sí rere àtàyípadà sí burúkú oríṣiríṣi ló ti máa ṣẹlẹ̀. So you need the strength láti dojúkọ oríṣiríṣi nǹkan tó bá wà nílẹ̀, because ah, ọ̀rọ̀ wà nílẹ̀ o. But ó mọ nǹkan, èmi fẹ́ kó dìde, kó tiẹ̀ wá lọ jẹun, kó wẹ̀, kó lo cream, kí fi káká rẹ̀ tún jáde, ṣùgbọ́n kíkọ́ lẹ̀ tún jáde díẹ̀, because anything tó bá wà nílẹ̀ báyìí sìn, gbogbo ẹ̀ láti face. Massage yẹn kékeré ni, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó mọ nǹkan, ṣọ́ra àwọn painkillers yẹn tó wà nílé, ó lè tó tí bá ti fún ẹ wà ní energy jẹ́ ó mọ tí a tiẹ̀ tó kọ́kọ́ lọ wẹ̀ náà kó lóògùn. Ah, ọ̀rọ̀ wà lẹ̀, ah, nǹkan ṣẹlẹ̀, but ó need the strength. Oògùn ó tiẹ̀ béèrè ọ̀rẹ́ ẹ̀ ni, ó béèrè fún mi. Fún mi wà kódà Ọlọ́run ti gbàdúrà ẹ̀.
Mo rò pé máa rí ń bí ni.
A ò lè rí bí ó máa rí, ṣèbí àlọ́ sọ́lọ̀ ní àbí ṣèbí àlọ́ lóyún wà á rí fún mi, má wọ̀rí. Ọlọ́run ti gbàdúrà fún mi, Ọlọ́run ti gbàdúrà, ìwọ́n máa wà happy fún ẹ ó yà.
Ṣe lọ́nà kan wò wáyé tó fi wá dá mi lẹ́jọ́. Ah, ojú mi rí, ojú mi rí tó. Ìyà jẹ mí. Ó wá dà pé ṣe ni mo travel lọ sí ìlú mi, torí gbogbo ojú tí mo tẹ̀ ń rí, mi mọ̀ ọ́n rí, mi ò rí wọn rí. Ojoojúmọ́ lèèyàn ń kú, alápá kọ́ lápá, ẹlẹ́sẹ̀ ń kọ́ lẹ́sẹ̀. Èmi gan wá retí pé ah, gbogbo nǹkan tí ojú mi rí pọ̀, ojú mi rí rádaràda. Ìjọ ògàn ni kú fẹ́ dé wá pa èmi fúnra mi, torí wàhálà yẹn pọ̀, wàhálà yẹn pọ̀. Máa rí àyà wá jẹ mi o, wọ́n ní ìyà jẹ mi. Ṣùgbọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ yìí, àwọn Ọlọ́run máa nífẹ̀ẹ́ yìí tó jẹ́ kó rí mi gbà Bọ́dé. Àwọn ènìyàn máa fi ìyà jẹ mí, àwọn tí mi ò ṣe tí mi ò rò, mi ò mọ̀ wọ́n rí.
Ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin alálẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin òpó mẹ́ta tó ṣẹbí ìró tẹ̀jẹ́ kí n fojú sunkún ọmọ òkú ọ̀run, mo máa ṣe o.
Òkú ọ̀run sùn wá mi. Mami, ajẹ́ mi.
Pẹ̀lẹ́, tó má sunkún mọ́.
Ojoojúmọ́ bá ẹ̀rù ń bà mí torí tí máa sùn pé mo rí gbogbo wọn, mi ò lè sùn wájú ní màá ṣílẹ̀kùn báyìí, àyà mi gbé ìṣe ló ní pọ̀ fẹ́ wọlé àbá mi àmì ìdààmú yìí pọ̀, ìdààmú yìí pọ̀, ìyá ìjọ mi wà. Mami, ìyá jẹ mí, ìyá jẹ mí.
Fẹ́ràn mi nìyẹn. Bẹ́ẹ̀ ni àlàyé ní kò ṣòkù. Fẹ́ràn mi ló dé yìí, onílé ló dé yìí.
Ní ká díjú ká ṣe bí ẹni kú, ká tẹ̀wé ẹni tó máa sunkún ẹni. Wọ́n ní ká rìn ká fẹsẹ̀ kọ́ gbà ó.
Àti ẹ̀wọ̀n tó máa ṣe ní pẹ̀lẹ́. Fọlábí, jóná látọdún wọn sọ́dún òun náà. And you cannot wait for me to come back.
I swear to God, it's not what you think. I just mo bẹ̀ torí Ọlọ́run.
Okay. Ní nǹkan tó ń bẹ̀ mí fún nǹkan náà. Ah! Wọ́n máa ti ń sọ fún mi tipẹ́. Ọlọ́kùnrin burú. Ṣùgbọ́n you of all people tó máa ní wọ́n máa ṣe rẹ́ fún mi. Mo sọ pé ọkùnrin burú, mo ti máa ń gbọ́ tipẹ́. But Fọlábí, I would never have believed that you would do anything like this to me. Ah!
Ṣé ò rí ìyàwó ni?
Ìkà ni ẹ o, ìkà ni ẹ o. Ah! Tí ejò bá ń lọ, Fọlábí, tó bá ń lọ, ó yẹ kí òun fẹjọ lẹ́ni kí òun kọ́ bẹ́ẹ̀.
No, honestly, it's not what you think. It's not what you think.
Ṣé ò rí ìyàwó ni? Ìyàwó ní
Ṣọmọ nǹkan, àbọ̀ wa bá lọ̀rọ̀ tẹ̀, Fọlábí.
Sábàdàbà yeah, yeah.
Orí olóyún ẹyẹ.
Ọ̀rẹ́.
Oh God. Pẹ̀lú àdúrà nǹkan tí mo ṣe fún ẹ, bí mo ṣe support ẹ tó, àṣé pé orúkọ ẹ tí ò rò ẹ láti padà ti wà ní school, orí burúkú yẹn ṣì ń bá ẹ lọ. Gbogbo bó ṣe máa ń fò káàkiri pẹ̀lú ọkọ lọ́kọ tó máa ná rí ẹ bí ọ̀rẹ́ ẹ lọ́hùn. Eléyà ló fẹ́ boyfriend.
Ọ̀rẹ́ la bá ní jáde nígbà òde báyà.
Èèwọ̀ ẹ́. Ah, orúkọ ẹ ò rẹ o, fúnra pè mí àbí kí ló pè ẹ́. Ibi ìbànújẹ́, ìdààmú òun ló kó dání.
Nígbà tìṣòro bá La ṣe ń yan rẹ̀.
Ó tiẹ̀ ti tún lóyún ẹyẹ.
Ọ̀rẹ́ lọ̀rẹ́ mi àtàtà.
Ìyàwó ṣègì.
Mi àtijọ́ mo fẹ́ràn rẹ̀ dáadáa.
Ah, ìwọ
Ojú mi dán.
Ṣé pé wọ́n lè ṣe lé fún mi? Ṣó yẹ kí ọkọ mi ń wù ẹ́?
Ojú mi dánwọ́ rẹ̀ o. Ọ̀rẹ́ mi
máa mọ orí bó ṣe wáyé ò nífẹ̀ẹ́.
Pẹ̀lú oyún ẹyẹ
tó wà nínú ẹ̀yìn, mi ò ní fọkọ mi lẹ̀ fún ẹ.
Kò possible. Wá wá wá, ó tí ẹ lè filẹ̀ fún. Wá wá wá, ìyàwó ní pancake. Jẹ́ kí sọ kìíní kan fún ẹ, olóòka ti gbòǹkà, ọwọ́ ẹ̀ máa padà tó fún ni. Àbí àbẹ́kẹ́ àbọ̀ ọkọ̀ ìjọ tó bá tún nọ ríǹgì yẹn sí òkè, máa gbá ojú ẹ̀, máa nú ẹ̀, máa nu ọmọ tó wà nínú ẹ̀. Ṣé mo kọ́ sọ fún ẹgbẹ́ yẹn? Òun lẹ́nu bílíbílíbílíbílí òṣùwọ̀n ní kò bá ṣe é, òun ló máa ṣe. Ṣé kò ti ṣe é sójú ẹ̀ ti já? Òun kò ṣe ẹ̀ ti já. Ìwọ, ìwọ.
Sori o, wà bẹ́ẹ̀. Jẹ́sílẹ̀, it can never ever be with you.
Yes, never.
Èmi àti ìlànà mi tàbí bára bọ̀.
Yes.
Ọkọ mi ò lè fẹ́.
Yes.
Nítorí pé mi àti ẹ oníbi tàbí bára bọ̀.
Yes.
Ó ti wà báyìí.
Yes.
Kó tó di pé kò tó ṣẹlẹ̀ sí mi ṣẹlẹ̀ sí mi. O ò lè fẹ́ ọkọ mi. O ò lè fẹ́, kò possible.
Ó lè fẹ́ ọ fún mi, ó lè fẹ́. Ìwọ mélòó là dùn ẹ? Akèrègbè kan tó dé máa bá ẹ mú lọ fi mu. Filẹ̀, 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 sọ́ọ́rọ́ ìdílé tó ṣe ní ìgbésí ayé wọn lọ. Kó máa lọ.
Sọ fún mi, I don't want to see her.
Ilẹ̀
I don't want to see her. I don't want to see her.
Go!
Show me your friends. Show me your friends. Show me your friends.
Kí ló wá fi ṣe o?
I will tell you are. Fọ̀rẹ́ rẹ̀ wọ́n mi o.
Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Fọ̀rẹ́ wọ́n mi o.
Fọlábí, nǹkan mẹ́ta.
Seriously? Like yesterday, it's just like yesterday that we started this journey. It seemed like we might take like forever. Ah, ti ṣetán. Within a twinkle of an eye.
We are done.
We're as in done.
We done.
Done as in done for real.
Ah, a ti ṣetán báyìí.
In fact,
It's a new journey, new life, new beginning.
I'm telling you.
Kí la wá fẹ́ máa ṣe báyìí?
Absolutely.
Kí la fẹ́ máa ṣe?
What kind of question is that? Wọ́n máa ń béèrè àwọn question tó máa ń fọ́ ni. I mean, everybody ló mọ̀ wá nínú campus ni pé each and every one of us la ní iṣẹ́ ọwọ́ tá fi maintain ara wa, tá fi ṣe big girls nínú school yìí.
Side hustle,
So ṣé ni wàá la máa wá ṣe tán la máa wá sọ wípé ah ah ní idea businesses? Are you kidding me? Ah, tó ẹ̀ dẹ̀ mọ̀ wípé tí èèyàn bá di event láyé tá a wà yé mi, màá plan ẹ̀.
Bẹ́ẹ̀ni o, of course, 100%.
Ó tọ́ ni o, ó tọ́ ni o, best planner gbà ni o.
Ah, so ebi tí mo láti máa ra tú ọ̀gẹ̀dẹ̀ fúnra mi, ibi tí mo lọ ni èmi ò yà sọ́tún, mi ò yà sọ́sì. Fún mi kẹ̀dẹ̀ rè ah, tí fèrè fún mi bá ṣe oúnjẹ, everybody máa gé ara wọn láwọn jẹ ni. Kí wọ́n sọ fún mi wípé o ṣẹ̀ṣẹ̀ wá business idea kan káàkiri, ó lóun ti fọ̀nà ṣe tó máa ṣe wọn ẹ̀. Just set it up and follow up.
So kí Follow up ló kù báyìí.
So simple. Fashionista àárín wa kẹ̀dẹ̀ rè, lẹ́yìn kó rọra bẹ̀rẹ̀ business ẹ̀, kó get store, kó get machine, oríṣiríṣi nǹkan tó máa fi rán àwọn aṣọ yẹn. Ó lè ṣe kí ni, kó fún ní nice packaging, very nice label àti orúkọ tó sweet.
Yeah, mama.
So dẹ̀ máa distribute dáhùn, máa order kó máa wọlé.
Jẹ́ wọ́n kọ́ iná, jẹ́ wọ́n kọ́ iná, jẹ́ wọ́n. Àkọ́kọ́ ní Queen F Fashion
World. Wow! Yes, sir!
Àwọn ṣe sùúrù. Kí ló dé? Mi ò lè sọ tí àkí máa sọ tí àké àmókè.
T and K.
T and K.
T and K. Okay. Accepted, accepted. Then èmi á wá sọ tèmi ní More Event World.
Oh, yeah.
Yes, sir.
Go, my baby.
Yes, sir.
Go, baby.
More baby.
Ẹ mọ̀ nǹkan tí mo fi láìpẹ́. Orí ẹ̀yin méjèèjì ó pé bí alájọṣọmọ tó ta mọ́tò tó wá fẹ́ra kẹ̀kẹ́.
Ah!
Yes.
Get to picture. Ọtí ní ẹ̀ṣà.
Yes. Orí ẹ̀ pé àwọn ta mọ́tò fi ra kẹ̀kẹ́.
Yes.
Hey, baby. Fẹ́ràn mi.
Hey, darling.
Hey, my baby girl. How are you, darling?
Welcome.
How are you?
Fine.
Yeah.
Welcome.
Yeah.
How was work today?
Good. Good.
Uncle Shewa, okay.
Ẹ kú ilé o.
In fact, you guys are right on time. Torí mo ṣe parí oúnjẹ ní kitchen ni. So I'm just gonna set the table for you guys.
Okay.
All right.
Ẹ ṣé. Fẹ́ràn mi.
Darling.
Can you please marry me?
Oh my God.
Yes.
Oh my God.
Yes. Yes. Just say yes.
Of course. Yes.
Yes, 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 yes.
I love you.
I love you more, darling. Thank you so much, darling. Thank you.
Thank you for saying yes.
Thank you so much. I love you too. Love you so much.
Oh my God, this is so beautiful. Oh, I love me, Abi.
Thank you so much, darling. Thank you.
Gbogbo wa náà dẹ̀ la mọ ìdí tá fi jókòó tá jókòó ní wákàtí yìí, torí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, gbogbo bó ti ń rùn yìí, tó ti ń fẹ́ máa get out of hand yìí, a gbọ́dọ̀ máa wò bẹ́ẹ̀, à ń láti mójútó ni. Ṣẹ̀dẹ̀ wá ríbi tá a dé, ọ̀bẹ gọ́mọ lọ́wọ́ ni ọmọ jọ̀bẹ lẹ̀, ọ̀bẹ ti ṣe ohun tó máa ṣe, solution ní ká wá báyìí. Ẹnu ọlọ́rọ̀ òun dẹ̀ láti máa gbọ́kùn. Fọlábí.
Ó ṣé gan, thank you very much, my friend.
Ó ti dà bẹ́ẹ̀, ó ti dà bẹ́ẹ̀ báyìí o.
Àkọ́kọ́ náà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ fẹ́ràn mi gan.
Pé.
Gbà mí láyè, I want you back in my life. I want you to be my wife also. Permit me, jẹ́ kí àkọsílẹ̀ pé màá dóníyàwó méjì láyé.
Yes.
And I promise you, máa ṣe déédéé láàrin méjèèjì.
Sabadaba, yeah, yeah. Ọ̀rẹ́.